Ṣẹ̀sìn Islam sẹ́ẹ̀.
Ọpọlọ ẹ ti lọ.
Kò sí wèrè nínú ẹnìkankan tó ń ṣe Islam, kò dẹ̀ sí wèrè nínú ẹnìkankan nínú gbogbo wa.
So bóyá rí nìyẹn.
Nǹkan téèyàn ò bá mọ̀, ó ṣàgbà èèyàn. Ó dẹ̀ yẹ kí olúkálùkù máa jẹ́ kí orí òun pé láti sọ̀rọ̀ sí the crowd. Nǹkan téèyàn ò bá mọ̀, òun ni ò mọ̀.
Ẹ ṣe kankan, bàbá wa.
Ẹhẹ́n.
So Mr. M Mr.
Ọlọ́run jẹ́ pẹ́ fún wa.
Kosho, ṣé Muslim ní?
Ms.
Sá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé bàbá ṣe lè fẹ́ ọmọ ọdún 6?
Ṣé ẹ rí ẹ̀yin àwọn ìbéèrè tẹ máa ń béèrè, àwọn nǹkan tẹ́ ẹ̀ ní knowledge nípa ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni náà la fi béèrè ẹni, ẹ̀yin náà lẹ sọ pé nǹkan tí yóò bá mọ̀, èèyàn máa ń béèrè ni.
Ṣé ẹ̀yin tó bẹ̀rẹ̀ yìí máa dẹ́ lóhùn.
So náà mo fi béèrè lọ́wọ́ yín pé ṣe lè fẹ́ ọmọ ọdún 6?
Ní sùúrù.
Mo béèrè ní náà.
Mọ àá ṣe bí òun béèrè ni, màá dẹ̀ dá ẹ lóhùn.
Bẹ́ẹ̀ ni sà.
Ní ayé tiwa tá a wá yìí is not tenable. Ní ayé tiwọn nígbà yẹn, bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Ní UK yìí, ọba UK ó fẹ́ ọmọ ọdún 7.
Ṣé láti bá wa gbé wá o, wọ́n lọ bá UK fọmọ ọdún 7.
Bẹ́ẹ̀ ni.
Gbọ́dọ̀ ní fún bàbá.
Mr. MK, ṣé òjíṣẹ́ ni?
No, ṣe rí ibi tí ẹ wà yìí.
Ṣé òjíṣẹ́ lọ wọn ẹni tẹ́ ló ṣe yẹn? Ẹ jọ, because tẹ́ bá fẹ́ máa fi Muhammadu wé èèyàn lásán kan, òjíṣẹ́ ni ẹni náà, so torí jẹ́ òjíṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Màá Màá clarify ẹ̀ fún yín.
Ẹ dáhùn, so ṣé òjíṣẹ́ ni ẹni tó bá ṣe?
Ṣe rí àsìkò tí Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ṣebí mi ni mo sọ. Ẹ jẹ́ kí
Ẹ má sọ fún wa pé ọba kan ṣe, ṣójíṣẹ́ lọ́ba yẹn?
Ẹ máa ní sùúrù tó bá sọ̀rọ̀, ẹ̀jẹ̀ ilé ìdá kẹ́kẹ́ gbọ́n tó ń sọ náà.
Ẹ jẹ́ kí n ṣàlàyé náà.
Ẹ jẹ́ kí jọ́ sọ, kí jọ́ sọ̀rọ̀ jàre à. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ lórí kó fún gbogbo wọn, kí ló jẹ́ yín, bàbá?
Ṣé ẹ rí àsìkò tí àsìkò tí ẹ̀ ń compare, we are talking of 1400 years ago.
Ẹ máa burúkú balẹ̀ jọ.
Àsìkò tí wọ́n wá ń fẹ́ ọmọ ọdún 7, ọmọ ọdún 8 ní ìlú UK yìí, we are talking of 60, 70 years ago.
So Mr.
Ẹni ẹni ẹjọ, ẹni sùúrù bàbá, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù bàbá, ẹni sùúrù náà, ẹjọ.
MK, ṣé wàá bẹ̀ Mr. MK?
Ah, ms ẹ bá wọn sọ fún wọn títí dọ̀là wọ́n sì ń ṣe nọ́ọ̀tì náà. Àwọn ọmọ ní kẹ́ ẹ farabalẹ̀, dọ̀là wọ́n sì ń ṣe àwọn wèrè sì ń ṣe o.
So ẹ máa gbọ́ Mr. Mr. MK.
Ìkọ́ sì kú last month, ọmọ ọdún 8 náà sì kú o. Ṣé 60 70
Mr. MK, bá fẹ́ sọ fún yín, ó máa yé yín sí.
Ẹ ní sùúrù, ẹ má da gbogbo ẹ̀ mọ́ra wọn.
Mr. MK. Ẹ dúró náà, ẹ máa gbọ́ Mr.
Kí ló dàrú tẹ́bí bàbá tí máa ń sọ̀rọ̀ náà kò ní sùúrù, bàbá ní sùúrù ni mo ní kò ní sùúrù, ẹ̀gbọ́n sùúrù ní
MK. Mr. MK, ẹ máa gbọ́, ẹ ní pé wọ́n ṣe ní UK ní 16 something. Ẹ máa gbọ́, mo máa fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé àwọn tí wọ́n ṣe ní UK yẹn àti Muhammadu, ṣé ìkan náà ni wọ́n, Mr.
Ṣé sixteen something wọ́n sì ṣe náà ní nílẹ̀ Yorùbá àwọn mọ́là àwọn èyí ẹ̀kú fẹ́ wọn tó fẹ́ Nàìjíríà náà lọ́dà Islam ìbò lórí burúkú iná lọ́ọ́ fi jẹ.
MK?
Muhammed ò fẹ́ Muhammed ò fẹ́ ìyàwó ní ọmọ ọdún 6.
Wọ́n dẹ̀ sọ̀rọ̀ débi ó débi ó ń parí ó débi tó fẹ́ tí kò bá ṣòwò lórí ṣòwò.
So ọmọ ọdún mélòó ni Muhammed fẹ́?
Aisha tó fẹ́ Aisha tí ó fẹ́, mo fẹ́ kí ẹ wo kí ẹ jẹ́ kí ẹ ní
Ọmọ ẹ máa gbọ́ ẹni ọmọ ọdún mélòó ni ẹ máa ṣàlàyé
Bàbá yìí bàbá yìí tí ó rẹ bàbá yìí lọ́pọ̀lọ́.
sùúrù, ẹ fara yín balẹ̀.
Ẹ bàbá, ẹ jọ náà, wọ́n ti fẹ́ fún wa lẹ́rìí. Ọmọ ọdún mélòó ni ó fẹ́ Aisha? Ẹ jọ̀ọ́, máa dákẹ́.
Mo fẹ́ kí Mo fẹ́ kí ẹ fi ara yín balẹ̀.
Mo mọ̀ mi máa dákẹ́ fún yín, máa pa máìkì padà. Ọmọ ọdún mélòó lẹ ló fẹ́ Aisha? Ẹ jọ̀ọ́.
Ọmọ ọdún 8 ló fẹ́ Aisha. Kò dẹ̀ bá ẹni ẹ jẹ́ Ẹ jẹ́ ọmọ ọdún 8 ló fẹ́ Aisha.
Ṣe lẹ́rìí fún ẹ jọ̀ọ́ sà, mo máa pa máìkì yín sìn. Ok.
Wọ́n fẹ́ nígbà náà, kì í ṣe pé ó ti ń bá a sùn lásìkò yẹn. Ọmọ yìí mo fẹ́ fẹ́ ni.
Kí ms bá wa kọ wèrè ló ṣe Islam yẹ ká bá wa kọ́ sí dáadáa, wọ́n ti change ẹ̀.
Mo fẹ́ kí ẹ fi ara balẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ rather than kẹ́kọ̀ọ́ máa quote.
Ẹ gbọ́ Àti dákẹ́ fún yín.
Ẹ̀hẹ́n, rather than kẹ́ máa quote àwọn nǹkan tẹ́ ẹ gbọ́, tẹ́ ẹ he gbọ́, òun ló ń jẹ́ kí gbogbo
Ẹ̀yin náà ẹsẹ̀ tó ṣojú yín tẹ́yìn náà lẹ́rìí sí nìkan ní kẹ́ sọ jáde. Ètò bá ṣojú yín ní kẹ́ sọ, ṣe ti gbọ́ tó ṣojú yín tẹ́yìn tó tẹ́ wà ń bẹ̀.
Sọlú alánàbẹ́ kọ̀rẹ́ mi.
Bàbá Mr. MK, ẹni Mr.
Mo ń gbádùn yín.
MK, ẹ má fi yẹn kẹwọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Báyìí sin ẹni pé ọmọ ọdún 8 ló fẹ́ Aisha. Èmi fẹ́ fi yín lẹ́kì sọ́ṣẹ́ lè fún wa lẹ́rìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe kẹ́ tẹ̀síwájú lọ.
Ṣé gbogbo ìbéèrè tí ẹ̀ ń béèrè, ẹ̀ ń yọ́ láàrin ọ̀rọ̀ ni? Nǹkan tí mo fẹ́ ṣe ń sìn ni pé mo kàn fẹ́ fún yín ní knowledge tí a bá tí a lè confirm.
Tí ó dẹ̀ ń ṣẹlẹ̀ sí nísìnyìí, bó ṣe yẹ kẹ́ ẹ mú ọ̀rọ̀ nìyẹn.
Sir MK, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ sọ pé ìgbà táwa ló fẹ́ lọ́mọ ọdún 6, ẹ ní pé àhesọ ọ̀rọ̀ ni. Ok, so àwa fẹ́ gbọ́ tí yín kalẹ̀ kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ yín, àní lè máa sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ lọ́mọ ọdún 8 ló fẹ́, ibo láti lè rí ẹ̀rí yẹn ká lè kà ká kẹ́kọ̀ọ́ látara yín lálẹ́ yìí? Ẹ ṣé.
Ṣé ẹ rí ìbéèrè yín yẹn?
Mi bèrè béèrè nǹkan tẹ́ sọ nìyẹn fẹ́.
Máa padà wá bá máa Ẹ ní sùúrù o.
Gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ débí nsìn, tẹ ní nǹkan tá a bá mọ̀ ká máa béèrè.
Bẹ́ẹ̀ ni.
Ká má sọ. So nǹkan tẹ́yìn wá sọ, kẹ́ wá fún wa lẹ́rìí, ṣe get?
Ṣé rí ẹ̀rí tí ẹ̀ ń béèrè lórí yẹn, mi ò ní mẹ́nu lọ síbẹ̀ lónìí.
No, ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ má bínú sá, ẹ má bínú. Ẹ ní pé nǹkan táwa sọ àhesọ ọ̀rọ̀ tá a gbọ́ àti wá gbà, ẹ má gbà àti gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin wá lọ́mọ ọdún 8 ló fẹ́. Àwa ní òkè mi fẹ́ kẹ́kọ̀ọ́ látara yín àti gbọ́ wọn tó ń gbọ́ yín, ẹ wá fún wa lẹ́rìí yẹn ká lè ọjọ́ mi à ní lè sọ bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
So tí ẹ bá lẹ́rìí yẹn, nǹkan tẹ́ máa ń ṣe fún gbogbo lẹ́sìn ni pé ẹ má bínú, ọ̀rọ̀ tí mo sọ mi ìlẹ́rìí lọ́wọ́ báyìí sí o, bọ́ ọjọ́ mi tí bá máa padà wà máa mẹ́rìí yẹn wá o. So ẹ máa tọrọ àforíjì, ẹ máa bẹ̀bẹ̀ pé kọ́ má bínú.
Ẹ má bínú o lórí ìyẹn. Mi ì mú mi ì ní
So wọn lẹ́rìí. So gbogbo lé ẹjọ́, ẹ má bínú, wọ́n ti kó ọ̀rọ̀ yẹn, wọ́n ti kó jẹ, ẹ má bínú sí wọn. So jẹ́ wọ́n ṣe báyìí.
Ẹ ní sùúrù.
Ẹ má bínú sà. Ìdí tẹ́fi jẹ́ Muslim jẹ́ṣẹ́ tí ẹ lè sọ dáadáa kan tó fi mú yín wò pé kẹ́ ẹ máa ṣe ẹ̀sìn Islam. Ẹ jọ, ẹ ṣe sà. Èmi náà fẹ́ mo fẹ́ gba ṣàádà padà.
Ẹ̀sìn ẹ̀sìn Ṣe rí ẹ̀sìn yìí, bí mo ṣe bá a, ẹ̀sìn àlàáfíà ni, pẹ̀lú gbólóhùn wípé ibi tó ti jáde, gbólóhùn tí wọ́n fi sọ orúkọ ẹ̀ gan, Salam, àlàáfíà ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ yọ orúkọ yẹn láti inú ẹ̀ torí pé Ọlọ́run tó dá ẹ̀sìn yẹn wá, àlàáfíà ni ó fẹ́ fún gbogbo àwọn tí òun dá sáyé. Kò dẹ̀ bẹ̀rẹ̀ lórí ẹ̀, ó bẹ̀rẹ̀ láti ìpẹ̀pẹ̀ ni. Gbogbo wa níbi tá a ti rí ìwé tí ó sọ fún wa wípé Ọlọ́run dá ayé àti ọ̀run nínú ẹ̀, ó dá gbogbo nǹkan, ó wá fi àwọn èèyàn ṣe olórí ẹ̀. Inú àwọn ìwé tí Ọlọ́run fi lélẹ̀ fún wa ni. Adam and Eve lọ́lọ́run kọ́kọ́ sọ wípé òun create, tí a mọ̀, tí a rí ẹ̀rí ẹ̀. Tí a bá fẹ́ wá ní a fẹ́ máa tan iná lọ sí àwọn ibi tí ìmọ̀ tó ti ń jáde nísìnyí.
Kasongo ee Gàgàrí.
Pé ìmọ̀ tí wá ń jáde wá nísìnyí, a lè lọ sí DeepSeek, a lè lọ sí ChatGPT, wọ́n á fún wa ní fuller explanation on àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tá a mọ̀.
Sir, hello sir, daddy, hello sir, hello sir, ṣé wà pẹ̀lú mi?
Mo ń gbádùn yín.
So nǹkan tí mo béèrè ni pé kí ni ìdí tẹ́ fi rí tẹ́ fi ń ṣe Muslim, tẹ́ fi jẹ́ Muslim?
Mo ń gbádùn.
Ẹ mọ̀ pé tí bá pàdé yín lọ́nà gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ máa gbọ́, tí bá ní mo fẹ́ gba ẹ̀sìn Islam, ẹ máa ṣáà sọ àwọn nǹkan dáadáa fún mi tó máa fi mímú ìgbà.
Ìdí ẹ̀ tí Bẹ́ẹ̀ni.
So mo ní kí lè rí gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́yìn ṣe wà nínú ẹ̀sìn Islam. Nǹkan tí mo rò bí àwọn ọmọ
Gẹ́gẹ́ bí gẹ́gẹ́ bí n tí mo rí tí mo fi jẹ́ Muslim ni pé, number one, a bí mi sínú ẹ̀.
Inú ẹ̀, bẹ́ẹ̀ ni. Wọ́n bí mi náà sínú ẹ̀ ní, ok.
Èmi náà wá Èmi náà wá yẹ ibẹ̀ wò.
Ẹ ṣèwádìí, ok.
Wádìí, mo wá wádìí, mo wá tẹ̀síwájú, mo tẹ̀síwájú lórí ẹ̀ pé kí ni ẹ̀sìn yìí, kí ló dúró lé lórí.
Ẹ ṣe, ẹ ṣe. Ó dá lé lórí. So ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ ṣe sà, gẹ́gẹ́ bóyá jẹ́ pé ẹ ṣèwádìí yẹn pé ẹ̀sìn yìí ẹ dẹ̀ ti mọ̀ ọ́n pa, èmi wá jẹ́ bí ọmọ yín, mo wá fẹ́ béèrè pé mo fẹ́ gba ẹ̀sìn Islam. Ìjẹ́ ṣé ẹ̀wọ̀n ẹ mọ̀ pé Allah lòun dá àlùjọ náà, ó dẹ̀ dá iná. Ìjẹ́ ṣó yẹ kí ẹni tó ń lọ sí inú àlùjọ náà, ṣó yẹ kó gbanú náà kọjá, kó kọ́kọ́ jóná tó tó lọ sínú àlùjọ náà?
Ṣé ẹ rí i wípé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mú ọ̀rọ̀ láàrin ọ̀rọ̀.
No, mi, ẹ má bínú sá, ẹ má gbọ́ mi ì mú láàrin. Ẹ mọ̀ nǹkan tí mo sọ, ẹ̀yin ti ṣèwádìí, èmi wá fẹ́ béèrè lọ́wọ́ yín pé ok, kí ló dé tí ẹni tó bá tún ṣe Islam náà máa tún jóná tó tó ṣẹ̀ṣẹ̀ lọ sínú àlùjọ náà? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe lè ṣèwádìí, ẹ jẹ́ ẹni ará wájú mi.
Ẹni tó ẹni tó ṣe Islam kò ní wọ iná kó tó wà lùjọ náà.
So ẹ jẹ́ ká wá ṣe báyìí. So èmi kà bẹ́ẹ̀, Bí Quran tí mo wá kà yẹn, máa wá gbé fún kẹ́yìn wá bá wa kà dáadáa, mo wá fẹ́ rí i pé ẹni tó bá ṣe Islam, ó máa jóná. So ms ẹ bá ń gbé Quran yẹn sí, ẹ ṣe.
Kò sí nǹkan tó jọ.
Ẹ ṣe sà. Gẹ́gẹ́ bí ìwádìí tèmi ṣe, màá wá wo ìwádìí tí yín ká wá wò pé ṣó yẹ kéèyàn tún lọ jóná pẹ̀lú nǹkan tẹ́ pè pé ẹ̀sìn tó dáa ni, nǹkan tó yẹ ká ẹ láà nílò pé peace ni. So Mr. Adeleke, ẹ lè gbé sí bó jẹ́ ms kí wọ́n ṣàlàyé fún wa.
Ṣé Mr. Ọjà mọ́ ní fóònù méjì ẹ̀ gbèsè kí n kà.
Wọ́n fẹ́ ṣàlàyé, wọ́n ní nǹkan táwọn ń ṣàlàyé yẹn pé Ọ̀rọ̀ a máa ń gbọ́ ni ẹ so ẹ ṣe.
Pé rọ́ ni.
Ṣé ẹ lè ka Lárúbáwá sà, àbí Gẹ̀ẹ́sì lè máa kà?
Wọn lè kà á.
Mo lè ka Lárúbáwá.
Ok, ah, tálẹ́ tó wá ní wọn lè ká yẹn, ẹ̀ ń ṣe báyẹn, ẹ jẹ́ kí wọ́n náà lè kà náà.
Mo lè ka Yorùbá. Mo lè ka Yorùbá, mo lè ka English.
So ẹ bá wọn gbé Lárúbáwá sí, ẹ ṣe. Quran 19:65 to 72.
Ó ti wà ń bẹ́, ó yẹ máa kà. Rọ́bù sàmọ̀wátì, ó yá.
Kí ló dé sí kinní yìí? Kí ló dé tó tọ́jú ẹ̀ pamọ́ o? Mi ò rí screen yín o.
Ẹ bá wa, wọ́n lọ́wọ́n ò rí, ẹ bá wa ṣe kí wọ́n rí sà.
Wọ́n ti ṣe dáadáa, wọ́n ti ṣe dáadáa, ó ti clear báyìí. Ó yá.
Okay. Ṣe rí ẹni kí n ṣe Lárúbáwá lẹ fẹ́ gbọ́ ni àbí ẹ fẹ́ gbọ́ àlàyé ọ̀rọ̀ kò yé wa ní ibi tá a wà yìí?
Kọ́kọ́ kà
Ẹ ṣe sà, nǹkan tí
Má kà á, ẹ farabalẹ̀, má kà á.
Ẹ má bínú sà, nǹkan tí mo fẹ́ ni mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ fún wa tẹ́ bá ti kà sà.
Nítorí pé
Ẹ ṣe dáàdì, ẹ ṣe sà.
Ok. Rabbu samawati wal ardi ama bainahuma fa'budu wastabir. Kò tóbi tó.
Wọ́n sún fóònù yẹn mọ́ ọ̀dọ̀ wa, ẹ ṣe.
Tó bá súnmọ́ screen, ẹ̀hẹ́n. Ah, ẹ gbé wá bẹ́ẹ̀ ṣe gbé wá tẹ́lẹ̀ yẹn.
Ó tóbi.
Fa'budu, ẹ ti gbé padà sẹ́yìn. Wàlítọ́bọ̀rì. Tí n bá mọ verse tó wà, Quran wà ń bí, màá lè kà á níbí.
Mariam láti 65 dé 72.
Mariam.
Yeah, ẹ máa kà láti 65 dé 72.
Okay. Because Mariam.
Ìgbà mi ó lè jẹ́ pé nǹkan tí ẹlòmíì rí, ẹlòmíì lè máa rí, so ẹ jẹ́ ká ṣe.
Okay.
Ẹ ṣe sà.
Suratul Mariam.
Bẹ́ẹ̀ni, láti 65 dé 72.
Mariam láti 60
72.
65. Nítorí pé nǹkan tí mò ń try láti jẹ́ ká ẹ mọ̀ ni pé a ní Arab láàrin wa.
Ẹ má ṣe ọ̀nà, a lè ka àmọ́ Lárúbáwá, so ẹ mọ̀ pé tẹ bá kà, tẹ bá ṣàlàyé, àmọ́ àwa náà mọ̀, so ẹ ṣe, ẹ ṣe sà.
Láti 60
5 dé 72 sà.
65, 65 to 72.
72, yeah.
Bismillahir Rahmanir Rahim. Rabbi samawati wal ardi wa ma bainahuma fa'budhu wantabir ibadati aw ta'lam lahu samihan. Wa yaquluna lil insani أإذا ما مت لسوف أخرج حيا أولا يذكر الإنسان أنا خلقناه من قبل ولم يك شيئا أوربك لنحشرنهم والشياطين ثم لنحضرنهم حول جهنم جثيا ثم من كل شيعة أيهم أشد على الرحمن عتيا ثم لنحن أعلم بالذين هم أولى بها صليا وإن منكم إلا واردها كان علي ربك أمن حتما مقضيا.
Àmín, àmín, àmín.
Ṣé 71 ló parí sí?
72, ó yá yá, last one.
72, sir.
ثم ننجي الذين اتقوا ونذر الظالمين فيها جثيا.
Àmín. Àmín.
Ṣe rí n tí ẹ rárá mú wáyé wípé kí a wá tún ká wá ka ìtumọ̀ ẹ̀. Only one verse, a lè fi 15 minutes túmọ̀ ẹ̀, torí pé ọ̀rọ̀ alukurani, àwọn kan wà tó wà straight forward tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ṣe pé ló máa rí. Àwọn kan wà tó jẹ́ pé òwe ni, tó fi ń jẹ́ pé òwe yẹn, téèyàn ò bá mọ ìtumọ̀ ẹ̀, tí ò bá lè tú dáadáa, wrong meaning ló máa fún yàn.
Òwe lẹṣin ọ̀rọ̀. Bàbá.
Exactly.
Ìwé bẹ́ẹ̀ ni.
So ọ̀rọ̀ alukurani ò kì í ṣe nǹkan tí èèyàn máa kàn kì mọ́lẹ̀ tí ó máa rò pé ah, báyìí ni irú fatia nísìnyí.
Ọ̀tọ́ bá sọnù
Ẹ ṣé sà, ẹ ṣé daddy wa, daddy. Ẹ ń ẹ wá ṣe bàbí àkẹ́ bá wa tú kẹ́kàn tú láti 70, láti 71 dé 72. Tẹ̀ méjì yẹn ń kọ́ kílẹ̀ lọ.
Wàhín minkum.
Láti Wàrídù wá yẹn tó Tó ti di wàrídù wá yẹn tó bí àkẹ́ bá wa tú láti ibẹ̀ sà.
Wàrídùwà.
Àwa náà lárúbáwá díẹ̀ díẹ̀.
Wàhín minkum àbí?
Láti bí wàrídù wá yẹn, bá wa tú láti ibẹ̀ sà. Ẹ ṣé bàbá.
Bẹ́ẹ̀ ni. Wàhín minkum illa wariduha.
Ẹ wàrí ẹ dá wàrídù wá so ẹ bá wa tú láti.
There is not one of you but shall come to it.
Ẹ bẹ́ẹ̀ ni, lédè wa sà, káwọn gbogbo àwọn ọmọ Yorùbá ká lè mọ ìtumọ̀ ẹ̀. Ẹ ṣé.
Ṣé ẹ rí nǹkan tí mò ń try láti sọ fún yín ni pé ìtumọ̀ alukurani, commentary ló máa fún yín, ló máa jẹ́ kí ẹ mọ ibi tó ti ń bọ̀, níbo ló ti ń bọ̀, kí ni wọ́n ń sọ bọ̀, kí ni wọ́n ń sọ lọ́wọ́, kí ni wọ́n dẹ̀ fẹ́ sọ.
Daddy, torí ẹ̀ la daddy, torí ẹ̀ la ṣe lọ tú láti 65. Ẹ mọ̀ pa wá tú ibi tá a fẹ́, ibi tí kinní yẹn wà 72 ni, but tá a bá gbé láti 70, ẹ máa ní ó níbì kan tó ti ń bọ̀. La ṣe lọ mú láti 65, àdẹ̀ká 66, 67, 68, 69, 70, 71, 72 dẹ̀ là ń lọ. So ibo ló lè ti máa bọ̀, daddy? 72 dẹ̀ la fẹ́ lò, la fi ní bí a ṣe lè bá wa gbìyànjú.
Okay, no problem.
Gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ ṣé sà bàbá.
And there is not one of you but shall come to it. This is an unavoidable decree of your Lord. And we will deliver those who guarded against evil, and we will leave the unjust therein on their knees. Tẹ́ bá rí ó dá ibi tẹ́ tiẹ̀ ti bẹ̀rẹ̀ lu.
Àgbọ́yé yín yẹn, ó yẹ bá wa tú ibẹ̀ yẹn. Ẹ ṣé sà daddy, ẹ ṣé.
Ó sọ wípé there is not one of you, kò sí ẹnìkan nínú gbogbo yín, but shall come to it, tí ó máa débẹ̀. Ó dàbẹ̀ ni pé ó ti ń sọ̀rọ̀ nọ́bọ̀ nìyẹn. So 71 71 yìí 71 yìí wọ́ọ̀tẹ̀ kéèyàn béèrè.
Láti 65, ẹ bá rántí láti 65. Daddy, 65 láti ń bọ̀. So òun ni mo ṣe jẹ́ pé tẹ bá rántí láti 65, so ní 70 ibi tẹ wà yẹn ń sìn, ó ní gbogbo èèyàn pátá ló máa dénú náà. Ó wá tó bá ti wá wà nínú náà yẹn, tẹ bá wo bẹ̀ yẹn, ẹ máa gbọ́ daddy, ó máa yé
Ó ní there is not one of you
Kò sẹ́nikẹ́ni, kò sẹ́nìkan ẹ nínú, kò séèyàn kan tó máa yọ́lẹ̀ àyàfi kó ṣe kí ni sà?
nínú yín But shall come to it, tó máa débẹ̀ ló wí.
Àfi kó wọná Kó wọná confam.
Tó máa wọ ibẹ̀ ló wí.
Davido kọrin kan débẹ̀ confam, àfi kó débẹ̀. So daddy, ẹ wá tẹ̀síwájú, kí wá ló sọ? Ó wá ní a máa wá yọ
Ẹ ní sùúrù o, ẹ má tú ní tùkùtù o.
There is not one of you ló wí o.
Kò sí ẹnikẹ́ni kan nínú yín. Ok, ó yá, kò sí ẹnìkan nínú yín àyàfi kó ṣe kí ni?
But shall come to it.
Àfi kẹ́ ẹ débẹ̀, kẹ́ ẹ wọ bẹ̀ pó.
No, but shall come to it.
Àfi kẹ́ ẹ wá bẹ̀. Ok, ẹ jẹ́ n tún lo Yorùbá mi, kẹ́ ẹ wá bẹ̀, àfi kẹ́ ẹ wá bẹ̀ inú bó sà.
Ẹ jẹ́ ká padà sókè, ẹ jẹ́ ká padà láti, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti
So ká fi ibẹ̀ yẹn lẹ̀ padà, ká má ti
Ẹ ṣe jẹ́ ká wo tẹ̀síìrì yẹn sà.
No. No. No, ká padà sókè.
Daddy, ẹ jẹ́ ká Daddy, ẹ jọ̀ọ́ sà, daddy, daddy, ẹ jọ̀ọ́.
Ká padà sí 70.
Ẹ máa gbọ́ ẹ̀wọ̀n, daddy, ẹni sùúrù, ẹ máa gbọ́, a máa padà. Tẹ bá túbẹ̀ yẹn tán náà, ẹ jẹ́ ká máa wá padà síbẹ̀. Kí ni lẹ́yìn yẹn wá lóun máa kó àwọn wo yọ sà? Ẹ jẹ́ ká lọ láti ẹ̀ ṣe sà.
There is an unavoidable decree on your Lord.
Allah lóun ti ní àṣẹ tóun ti pa á lẹ̀, kò dẹ̀ lè yí padà.
Bẹ́ẹ̀ni.
Ó máa ṣẹlẹ̀.
Ok sà, ẹ ó gúdọ̀ àṣẹ yẹn kò lè yí padà, ó ti ṣe. Ẹ yẹ tẹ̀síwájú sà.
And we will deliver those
Ẹ̀yin ẹ máa bá wa gbọ́ o, Allah lóun máa wá kó àwọn wo yọ. Ẹ tẹ̀síwájú sà. A máa kó àwọn yìí yọ.
who guarded against evil.
Àwọn tí wọ́n ń ṣe dáadáa, ìyẹn àwọn Muslim, Allah lóun máa kó wọn yọ. Ẹ tẹ̀síwájú sà.
Ṣé ẹ rí ìhìn tí ẹ wí yẹn? Kì í ṣe àwọn Muslim ló bá wí.
Mo wà pẹ̀lú yín sà. Ẹ a máa padà, a máa wo ẹ Daddy, a máa wo tẹ̀síìrì sà, a máa lọ ibẹ̀ ló máa yanjú ẹ.
Gbogbo ẹni tó bá ṣe dáadáa.
Ẹ mọ sábàbù náà zù.
Gbogbo ẹni tó bá ṣe dáadáa ló wí.
Daddy, ṣe daddy, a máa lo tẹ̀síìrì sẹ́. Muslim ni wọ́n ń sọ, àwọn Muslim ló ṣe dáadáa. Ẹni tí ó bá ní ṣe Islam kò ṣe dáadáa lójú Allah. Kò sí ẹ̀sìn kóhùn kò ṣe tó bá ti jẹ́ Muslim, aláburú ni ẹ, ẹni ìṣìnà, ẹni ìgbélà alápẹ́ nìyẹn. Ìwọ tó bá ti jẹ́ Muslim, ìwọ yẹn ló ṣe dáadáa. Muslim ni mí, Muslim ní ms, Muslim làkànbí, Muslim ní ọba lọmọ, Muslim ládélékè.
Rárá o. Rárá o.
So a lọ lé kéwàdẹ mọ.
Rárá o.
Ok sir, ó yẹ jẹ́ ká tẹ̀síwájú, ó yẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ ní sùúrù. Rárá, ẹ àṣìgbọ́pọ̀ nú ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ tí a bá lọ sí ẹ jẹ́ kí ṣe rí nǹkan tí ẹ̀ ń wí fún àwọn èèyàn, ó wrong.
Ẹ so ẹ jẹ́ ká ẹ jẹ́ ká kà á tán. Ok sir, ok. Ok sir.
N tó fi wrong ni pé Ọlọ́run fúnra rẹ̀ ní Bákàrà, ní area kan ní Bákàrà, ó ní ẹ̀yin tí ẹ bá gba Ọlọ́run ọba gbọ́, the Sabian, the Christian, the Christian, the Sabian and the Muslim, tẹ́ ẹ bá ṣiṣẹ́ dáadáa, tẹ́ ẹ ṣe dáadáa, tẹ́ ẹ pa òfin Ọlọ́run mọ́, tẹ́ ẹ tì í ṣiṣẹ́ rí, kò sọ wípé ẹ̀yin mùsùlùmí nìkan.
Yes, ìyẹn ni Muslim. Àti Sabian, ok. Ok, ibi ìbáyìí sìn ẹni pé àwọn Muslim kan ló ń bá wílẹ̀ sọ́nsìn.
Bẹ́ẹ̀ni. Muslim nìkan kọ́ ló ń bá wí ń bí.
But ok, ẹ ok sir, ẹ daddy, ẹ máa gbọ́, ibi tá à ń lọ náà ló ti yé wa, but Muslim náà wà náà tó máa débẹ̀ sà, ṣebí?
Gbogbo ẹni tó bá ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni.
So daddy, a ti bẹ̀rẹ̀ nǹkan tá à ń sọ tàbí débi ìbàyìí náà, ẹ pé bẹ́ẹ̀ náà làwa já sí. Mo ní kí wá ló dé tí gbogbo Muslim, lẹ́yìn tí àwọn Muslim sin Allah, tí wọ́n máa tún wọ náà tó lọ sí àlùjọ náà? Ibẹ̀ ni ẹ kọ́kọ́ ní kò rí bẹ́ẹ̀, but òun lẹ ti wá kàn sí sà daddy.
Wọn kò síbi tí wọ́n ti kọ́ síbẹ̀ yìí pé wọ́n máa wọ ọ̀nà kan tó lọ sálùjọ náà.
Daddy, ok, lẹ́yìn tí wọ́n débi ìbàyìí tó wá ẹ̀ṣẹ̀ jáde, ọ̀rọ̀ yìí ti yanjú. Daddy, ẹ tún fẹ́.
Ẹni tí àwọn tí wọ́n bá ṣe tí wọn ò correct dáadáa, tí wọn ò ṣiṣẹ́ wọn kó pé, àwọn ni wọ́n kọ́kọ́ máa wọná.
No daddy, ẹni sùúrù. No daddy, Daddy, ẹ gbọ́, ẹni sùúrù daddy. Ẹ̀hún nǹkan tájọ kà yẹ àjọ ń kà ní sà. So mo rò pé bí a kì í máa sọ́dí ìdálẹ́ yẹn yín, gbogbo èèyàn, Allah ní gbogbo èèyàn pátá wọ́n máa dé bíbà.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tó bá débi, àwọn tó ṣe dáadáa, Allah lóun máa wá kó wọn jáde. Àwọn tó bá kó jáde, àlùjọ náà ni wọ́n ń lọ yẹn.
And there is not one of you but shall come to it.
Òun náà ní daddy sà. So daddy, ẹ ṣe kàkà ní Yorùbá sà.
Ẹ máa Ẹgbẹ́ Yorùbá jáde.
So Mr. Adeleke, ẹ jẹ́ ká ka Quran yẹn ní Yorùbá bí ó máa yé wa. So torí èdè abínibí wa nìyẹn, èdè tó dájú lágbàáyé. So Mr. Adeleke, bá gbé Quran yẹn jáde ní èdè Yorùbá, jẹ́ kó tóbi, ẹ ṣe. So kinní yẹn, bó ṣe ṣàwa náà gbà táwa náà rí nǹkan yẹn nìyẹn, ó jẹ́ nǹkan tó yà wá lẹ́nu pé ládùúgbò bá ṣe jìyà fún àlá àtàgbàwẹ̀ tá à ń kírun, màá tó kọ́kọ́ wá lọ tọ́ iná wò lẹ́yìn tí bá jóná, tí iná ti jó tó ah.
Kò sí tó jọ. Ẹ ń try láti quote in context ni òun ni tí ẹ̀ ń ṣe yìí.
Ẹ jẹ́ tó bá gbé jáde ká orí mi fi kún Quran sà, nǹkan tá a bá bá ń bẹ̀.
Ok.
Ok, ẹ ṣe, wọ́n ti gbé jáde sà. Ẹ gbé, ẹ bá wọn gbé láti 70. Yeah.
Ẹ gbé láti 70.
Mo máa fi ti Aisha yẹn ròyìn nínú Quran àti nínú Hadith pé èèyàn lè fẹ́ ọmọdé nínú Islam, nínú Quran àti nínú Hadith máa fi hàn yín.
Nǹkan tí ò yé yín lórí yẹn ni pé ní àsìkò gbà yẹn ni òfin tó wà nígbà yẹn.
Ó yẹ kó yọ kúrò nínú Quran ìsìn wọ́n yìí ń lò sá. So ṣé bá a gbé síbẹ̀ Mr.
Kò ṣeé yọ kúrò.
Adeleke láti 70.
Kò ṣeé yọ kúrò. Ọlọ́gbọ́n ọlọ́gbọ́n ni.
Ẹsẹ̀ bá wà bẹ́ẹ̀ ní pápápá.
Ok, ẹ go on saying. Mo rí i pé wọ́n gbé wá, wọ́n tún gbé padà.
Wọ́n fẹ́ lo fóònù mi.
Ok.
Ti fẹ́ gbé sí o.
Ẹ mú ọ̀rọ̀ láàrin ọ̀rọ̀ ni. Ẹni tó bá ṣe dáadáa kò ní débi iná rárá.
Ó kàn máa kọjá nínú ẹ̀ ni.
Kò ní kọjá níbi, kò ní gbọ́. Kò tí
Allah kàn máa fi ra náà ni.
Ó lè là fẹ́ẹ̀ rí náà.
Kò ní Kò ní súnmọ́ bẹ́ẹ̀ rárá.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn ò sínú Kúránì, bàbá yìí. Ẹ̀yin fúnra yín lẹ kà náà.
Onda.
Ẹ̀yin lẹ kà lẹ́ẹ̀kan yín pé kò sí wọ́n máa débẹ̀.
No, ms, ẹ jẹ́, no, ẹ jẹ́ kí wọ́n kà á fúnra wọn ni. So kò á lè explain, tó bá kà, tó bá rí fúnra wọn ló máa dà. Tẹ bá wọn bẹ́ẹ̀ lè gbé jáde, ms, ẹ jọ.
70 nìyí. Again, we do certainly know best those who deserve most to be burnt therein.
Ti rí ní ms, ẹ gbé jáde fún wọn.
Olówó Èkó, kí lẹ rí?
Verse 70 lélẹ̀.
Lẹ́yìn náà.
Ẹ bẹ̀rẹ̀ láti 70.
Wọ́n ní 70. Ee.
70 lélẹ̀ yìí o.
Ó yá, wọ́n ti wà bẹ́ẹ̀, bàbá.
Lẹ́yìn náà, dájúdájú àwa nímọ̀ jùlọ nípa
Lẹ́yìn náà, Allah ní dájúdájú àwa nímọ̀ jùlọ nípa
Nípa àwọn tó lẹ́tọ̀ọ́ jùlọ sí wíwọ inú iná.
àwọn tó lẹ́tọ̀ọ́ láti wọnú iná náà.
Ṣé ẹ gbọ́, bàbá? Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn sà?
Yes.
Ẹ kó bá wọn gbé sí àwọn náà lọ́mọ kà, ẹ bá wọn sún sókè yẹn.
Ṣé ìyẹn ò clear dáadáa?
Ẹ gbogbo àlá gbọ́, Allah ní òun lòun mọ àwọn tó lẹ́tọ̀ọ́ àti jó nínú iná, so ẹ bá wọn gbé síbẹ̀.
Ẹ kà, ẹ kà, ẹ kà dáadáa.
Lẹ́yìn náà, dájúdájú àwa nímọ̀ jùlọ nípa àwọn tó lẹ́tọ̀ọ́ jùlọ
Ó dàbọ̀ ti tàbí tẹ́lẹ̀ náà, Mr. Adeleke.
Wíwọ inú iná. Ìyẹn clear dáadáa náà. Ọlọ́run ní òun ti ń bú òun mọ àwọn tí ó lẹ́tọ̀ọ́ jùlọ.
So wọ́n ti gbé síbòmí, ó yá sà.
Lẹ́yìn náà, a máa gbà.
Lẹ́yìn náà, A máa ẹ mo rò pé mo fẹ́ bá yín ṣẹjọ́ náà sí ni kó lè yé wa, èyí mo fẹ́ kẹ́ kà sà tó yá wa.
Ẹ kà á náà ká àti ṣe bó ni mò ń wò yìí.
Lẹ́yìn náà, a máa gba àwọn tó bẹ̀rù Allah là, a ó sì máa fi àwọn alábòsí sílẹ̀ sínú iná lórí ìkúnlẹ̀. Ṣé bẹ́ẹ̀ yẹn yé yín sàdádì?
Ó clear dáadáa, ṣé kò clear?
So àwọn tá láti yọ yẹn, wọ́n àwọn mùsùlùmí ní, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Kì í ṣe àwọn Muslim, gbogbo ẹni tó bá ṣe dáadáa tí ó pass.
So
Amadeleke, 71, 71.
Gbogbo ẹni tó bá pass ni.
Ẹ̀wọ̀n ni no, 71 kọ́ ní iye orí dàbí 72 lélẹ́yìí o.
Ms, ẹ busy ni, torí mi ì mọ ẹ lè gbé jáde, mi ì mọ.
71, ṣe 71 lẹ ti kà yẹn.
Ẹ so àwọn tí ó wá kó jáde yẹn.
Ibi ẹ̀hẹ́n àti ìka bí àti ìka bí ibi ìgangan ni mo ti kà.
Ẹlọ́wọ̀n yẹn wọ́n ṣe Muslim.
Ó dà bí Amadeleke, ó ní kò sí ẹnìkan nínú yín àfi kí ó débẹ̀.
Àfi kó débẹ̀.
Kò sí èèyàn kankan nínú ẹ̀yin mùsùlùmí
So daddy, ẹ ní pé so àti muslim àti òṣè muslim, gbogbo èèyàn máa wà nínú iná.
Àfi kí ó gba ibẹ̀ kọjá sẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí Kó dénú iná. So ibẹ̀ yẹn mo máa fẹ́ kẹ́
Ó di dandan kí ó ṣẹlẹ̀ lọ́dọ̀ Olúwa rẹ.
Lọ́dọ̀ Allah, ẹ gbúdọ̀ dénú iná. Kò sí bó ṣe fẹ́ ṣe, ò lè escape ẹ̀.
Lọ́dọ̀ Allah yín. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Tẹ́ bá ti ṣe Islam,
Kò sí ẹnìkan nínú
Ẹ máa dénú iná.
máa débẹ̀.
yín àfi kí ó bẹ́ẹ̀
Àfi kó débẹ̀.
Àfi kó débẹ̀.
Àfi kí ó gba ibẹ̀ kọjá.
Ó máa débẹ̀ tó lọ sí àlùjọ náà. So ìyẹn la wá ń sọ pé ṣó yẹ kí muslim tún wọ náà sá?
Kò ṣe rí nǹkan tẹ́ kà nísìn, ẹ ti realize pé ẹ ti fi tiyín kún un tí wọ́n kọ síbẹ̀ kọ́ lẹ́ǹkà.
Ok, kí ni mo fi kún sà?
Ẹ fi kún wípé àfi kó débẹ̀, wọ́n wá fi sí bracket, àfi kí àbí kí ó gba ibẹ̀ kọjá, nítorí pé
Káwa la fi sí bracket ni, ó wà níbẹ̀ yìí náà.
Wọ́n ní kò sí wọ́n ní kò sí ẹnìkan nínú yín àfi kó débẹ̀.
Débẹ̀ yẹn ẹ ní sùúrù.
Wọ́n ti wọ́n ọ̀yọ̀yàn kankan lẹ̀, daddy, ibẹ̀ yẹn ti yanjú. Ibo ni wọ́n wá ń sọ? Wọ́n dẹ̀ ní ó di dandan kó ṣẹlẹ̀ lọ́dọ̀ Allah.
Àfi kí ó gba ibẹ̀ kọjá.
So wọ́n ti yanjú nǹkan yìí pé àwọn gbogbo èèyàn máa dénú náà sà.
Kò sí nǹkan tó jọ.
Ah, so daddy, ibo ni wọ́n ní wọ́n máa dé yìí?
Tí ò bá tí ẹ rí nǹkan tí ò bá yé Nǹkan tí ò bá yéèyàn lèèyàn máa wí pé kínní ó ti confirm ẹ̀ látòkè ló ti sọ bọ̀.
Ibo ni wọ́n ní wọ́n máa dé yìí sà? Pé
Gbogbo ohun tó sọ wá, ó clear tí ò ní pé Tó clear wípé ẹni tó bá ṣe dáadáa tààràtà, ó máa wà lùjọ́ náà.
pé sà pé kí ni? Ẹ daddy ẹ daddy sà, daddy, tó bá ti kó wọn jáde náà, Allah ní dájúdájú àwọn làwọn mọ àwọn tí ó máa jóná nínú iná náà.
Ẹni tí Mo ń gbọ́.
Allah ti fìyẹn sí. So àwọn tó bá kó jáde, àwọn yẹn náà ni wọ́n ń lọ sí àlùjọ náà sà. So Mr. Adeleke, bí ẹ lè gbé láti 65 mi mọ, ẹ lè ẹ máa show number tí wọ́n máa rí.
Ṣé
Bí ẹ tẹ́mẹ̀sì bá dẹ̀ wà mẹ́rẹ̀ lè show ẹ̀. Mr.
Mo wà ẹ mo wà níbí tí bí a kì í bá wọn ṣe.
Adeleke dẹ̀ pé wọ́n sí nílé. Wọ́n sí nílé, wọ́n sí nílé náà dà pé wọ́n wà ń ta. So wọ́n kàn try láti
Ok, àmọ́ Adeleke, má worry, ẹ kì í sáré máa ṣe gbọ́.
Wọ́n kàn try láti gbìyànjú bá wa ṣe ni. Ẹ ṣé, Mr. Adeleke.
Alright.
So ms ẹ gbé jáde fún wọn láti 65, so bí a ó máa tún yé nǹkan tá à ń sọ gan bẹ̀rẹ̀ pé ọkà lo tẹ̀sílì. Tẹ bá fẹ́ tẹ̀sílì, a lè lọ lọ. Àwọn Muslim tó máa lọ sálùjọ náà, kí ni wọ́n kọ́ lọ wá nínú náà? Ìyẹn gan nǹkan tó ṣe pàtàkì táwa fẹ́ mọ̀ pé àwọn ẹni tí ṣe dáadáa, kí ló lọ ṣe nínú náà in the first place?
Kò sí ẹni tó máa lọ sínú iná tó bá ṣe dáadáa. Ẹni tí ò ṣe dáadáa ló máa kọ́kọ́ lọ sínú iná kọ́lọ́n tó wá wo wípé ìyà tó tó ẹ kà.
Ṣé ká kà ṣé ká kà á fún wọn kọ́ máa gbé time wa?
Ẹ gbé súnmọ́ fóònù tó ẹ ń kọ́ rí. Ẹ ṣé, ó yá, ẹ tẹ̀síwájú.
Ṣáwọn náà máa kà?
Àwa la máa kà á, sọ wọ́n ń gbọ́.
Ó yá, ó yá, ó ní "He is the Lord of the heavens and the earth and everything in between.
Sọ fún wa ká dúró. Allah lóhun ni Olúwa tóun ní ayé àtọ̀run àti gbogbo nǹkan tó wà nínú ẹ̀.
So worship him alone and be steadfast in his worship.
Allah ní kẹ́ sìn òun nìkan, kẹ́ dẹ̀ dúró ṣinṣin nínú sísìn tẹ́ ń sin òun.
Do you know of anyone equal to him in his attributes?
Allah ní ṣe mọ̀ nǹkan tó ló bá òun dọ́gba nínú ká ṣe nǹkan?
Yet some people ask mockingly,
Síbẹ̀ wọn kan béèrè ní béèrè yẹ̀yẹ́.
"After I die, will I really be raised to life again?"
Ṣé táwọn bá kú, ṣé àwọn máa jí dìde padà?
Do such people not remember that we created them before when they were nothing?
Allah ní ṣé irú àwọn èèyàn yìí gbàgbé pé òun dá wọn nígbà tí wọ́n jẹ́ nǹkan kan?
By your Lord, O Prophet,
Nípa ti Allah rẹ̀, wọ Muhammadu,
we will surely gather them along with the devils
a máa kó gbogbo wọn jọ pẹ̀lú ṣàìtàn
and then set them around hell on their knees.
A dẹ̀ máa dá wọn kúnlẹ̀ nínú iná. Gbogbo èèyàn máa bá wa gbọ́, inú iná ni wọ́n wà yìí.
Then we will certainly begin by dragging out of every group the ones most defiant to the most compassionate.
Allah ní látòrí àwọn tí wọ́n gbọ́ràn, tí wọ́n ṣe dáadáa. Ẹ máa gbọ́, àwọn tó ṣe dáadáa àtàwọn tí ò ṣe dáadáa. Àwọn wo làwọn tó ṣe dáadáa? Àwọn Muslim àtàwọn tí wọ́n ṣe dáadáa. Ẹ wo pé ó ti pa wọn, ó ti pa méjèèjì pọ̀, torí daddy ní pé àwọn tí ò ṣe dáadáa nìkan ni ó kó lọ nínú iná. Nísìn, àwọn tó ṣe dáadáa àtàwọn tí ò ṣe dáadáa. Ẹ túnbẹ̀ yẹn kà lẹ́ẹ̀kan sí ms kí daddy wa gbọ́.
Then we will certainly begin by dragging out of every group the ones most defiant,
Allah ní àwọn abẹ́rẹ́ ẹ máa ẹ kà díẹ̀ díẹ̀. Allah láwọn wá bẹ̀rẹ̀ láti máa kó gbogbo èèyàn jáde. Ó yá, ẹ kà bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀.
the ones most defiant to the most compassionate.
Àwọn tó gbọ́ràn tí wọ́n ṣe àìgbọràn àtàwọn tó gbọ́ràn yẹn, àwọn tó ṣe dáadáa àti àwọn tó ṣe aburú, Allah kó làbọ̀ àwọn méjèèjì pọ̀. Ó ṣe kí ni o?
And we truly know and we truly know best who is most deserving of burning in it.
Allah wá ní àwọn làwọn mọ̀ dájúdájú àwọn tó máa jó nínú iná o. Ẹ máa gbọ́ o.
There is none of you who will not pass over it.
Ṣe pé Allah ti kó wọn pọ̀, àwọn tó ṣe dáadáa àtàwọn tí ò ṣe dáadáa, Allah ti kó wọn pọ̀, ó ti ṣe kòlábò fún wọn. Allah wá ní pé kò sí ẹnì kankan nínú yín o, àyàfi kó ṣe kí ni?
Àfi kó débẹ̀. This is a decree your Lord must fulfill.
Àfi kó débẹ̀. Allah ní eléyìí ní ìlérí tóun ti ṣe tí ó kò sẹ́dá kan tó lè yí padà, nǹkan kan ò lè ní èèyàn lè ní.
Then we will deliver those who were devious, leaving the wrongdoers there on their knees.
Lẹ́yìn tó ti wá wà nínú náà, Allah wá ní wọ́n wá kó àwọn tó gbọ́ràn jáde kúrò nínú náà, àwọn wá fi àwọn tí ò gbọ́ràn lẹ́nu náà lórí ìkúnlẹ̀. Daddy, tá bá kà dáadáa, ẹ lè torí wọ́n débẹ̀ confam. Ẹ ṣé sà.
Tó ṣe wà ń bẹ̀ sà? Ẹ tan mic yín ká lè gbọ́ yín o. Ẹ tan mic, a gbọ́ yín sà, ẹ ti pa mic, ẹ ti pa mic.
Ó ah, ó ìkíní yẹn.
A ti ń gbọ́ yín báyìí. All right.
Gbogbo ohun tí ẹ kà, mo gbọ́ clearly. Gbogbo ohun tẹ́yin náà kà, ẹ gbọ́ clearly. N tẹ́ wá fẹ́ gbọ́ lẹ fẹ́ gbọ́, n tí ẹ kà tẹ́ fẹ́ gbọ́ lẹ gbọ́. Ọlọ́run ọba mi kì í ṣe ọba alábòsí, kò ní fi ìyà jẹ ẹnì kankan. Jẹ́ pé àwọn tí wọ́n tún ṣẹ̀ gan tá sì dáríjì wọ́n létà, ṣùgbọ́n pé ẹni tó ṣe dáadáa kò ní fi sí inú ná.
Ẹni gbàgbọ́ nínú àdìsí ṣá, àdìsí.
Mo fẹ́ kí ẹ mọ̀ wípé hadith
Tó sọ yìí ni o, tó sọ yìí la fẹ́ fún yín sá o.
tí Ẹ ṣe rí hadith tó bá ti tako Kùránì, a gbọ́dọ̀ A gbọ́dọ̀ yọ dànù.
Kò tako ẹ mú ṣe rí àyàtà kàtọ́ ń sìn sá. Ẹ máa gbọ́ Quran ta kàtọ́ ń sìn, àdìsí tó lọ pẹ̀lú ẹ̀ gangan ó wà tó yẹ pé bákan náà bó ṣe ń ṣàlàyé láti 65 yẹn, bó ṣe dénú náà yẹn, àdìsí yẹn wà. So a máa gbé jáde fún yín sìn sàyìn náà dẹ̀ lè wò lọ́dọ̀ yín, kẹtẹ sórí kọ̀ǹpútà àbórí fóònù Sahih Bukhari ms bá wọn gbé jáde.
Ẹ gbé jáde.
So àdìsí yẹn ó ṣàlàyé láti pé bí
Isnad and matn ni wọ́n fi measure hadith.
Bẹ́ẹ̀ ni ó sọ yìí sà, torí àdìsí yẹn ó ṣàlàyé láti ibi tí wọ́n ti ń béèrè, tó ní àwọn kan béèrè ní béèrè yẹ̀yẹ́ pé ṣé tọ́wọ́n bá kú ṣọ́wọ́n máa jí padà. Ó bó ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. Ó wá ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ nínú iná yẹn tánà bí Muhammadu sallallahu alaihi wasallam tó ṣàlàyé. So ms bá wọn gbé àdìsí yẹn jáde. Ẹ ṣé sà. So àá padà fún yín ní Quran àti àdìsí nípa ti Aisha péyàn lè fẹ́ ọmọdé nínú Islam. So àá jẹ́ kẹrí sà. Ẹ sọ nọ́mbà yẹn fún ms kọ́lé Sahih Bukhari volume 1 book 12 number 770.
Sahih Bukhari, volume 1, Book 12, hadith number 770.
770.
Ṣé daddy ṣe ti screenshot ẹ àbí ṣe ti kọ́lẹ̀ àbí kẹ́?
Àbí tẹ bá fẹ́ wò látọ̀dọ̀ yín.
Ó yá, ọgbọ́n tán.
All right. Narrated by Abu Huraira.
Abu Huraira ó ń ṣàlàyé.
The people said,
Àwọn èèyàn wí pé daddy ṣe ń bá lọ gẹ́gẹ́ bí Quran yẹn, ẹ máa bá wa lọ sà.
Oh Allah, Oh Allah Apostle,
Muhammadu òjíṣẹ́ Allah,
Mo ń gbọ́ yín.
shall we see our Lord on the day of resurrection?
Ṣé àwọn máa rí Allah tó bá di ọjọ́ ìdájọ́, ọjọ́ àjíǹde?
He replied,
Ó fún wọn lésì pé,
Do you have any doubt in seeing the full moon on a clear night?
Ó ní ṣé wọ́n ní iyèméjì pé tó bá di lálẹ́ kurukuru ò ní jẹ́ kó rí òṣùpá ni?
They replied, No.
Wọ́n fún lésì pé rárá.
Oh Allah Apostle, he said,
Muhammadu òjíṣẹ́ Allah ó wí pé,
Do you have any doubt in seeing the sun when there are no clouds?
Ó ní ṣé wọ́n ní iyèméjì pé tí òòrùn bá tún yọ náà kurukuru ò ní jẹ́ kó rí ni?
They replied, No.
Wọ́n fún lésì pé rárá.
You will see Allah, your Lord, in the same way.
Muhammadu ni wọ́n máa rí Allah bákan náà, lọ́nà kan náà wọ́n máa rí.
On the day of resurrection,
Tó bá di ọjọ́ ìdájọ́,
people will be gathered,
àwọn èèyàn máa kóra jọ,
and he will order the people to follow what they used to worship.
Allah máa pàṣẹ fáwọn èèyàn pé kí wọ́n tẹ̀lé nǹkan tí wọ́n ń sìn, tó ń jọ́sìn fún.
Some of them will follow the sun,
Àwọn kan máa tẹ̀lé òòrùn, àwọn tó ń bọ òòrùn.
some will follow the moon,
Àwọn kan máa tẹ̀lé òṣùpá, àwọn tó ń bọ òṣùpá.
and some will follow other deities.
Àwọn kan á tẹ̀lé nǹkan mìíràn tí wọ́n ń sìn.
Only this nation, Muslims, will be left with its hypocrites.
Àwọn Mùsùlùmù, Allah máa fi wọ́n lẹ̀ ń bẹ́ẹ̀ pẹ̀lú àbòsí wọn. Allah fi wọ́n lẹ̀ ń bẹ́ẹ̀, á kù Mùsùlùmù nìkan.
Allah will come to them and say,
Allah máa wá bá àwọn Mùsùlùmù, á wí pé,
I am your Lord.
Allah máa sọ fún àwọn Mùsùlùmù, èmi ni Allah, ẹ wò mí, èmi ni Allah yín.
They will say,
Àwọn Mùsùlùmù á máa ní pé, èé, ìwọ yìí,
We shall stay in this place till our Lord comes to us.
kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Eléyìí táwọn rí, ó níwo méjì, ó lẹ́sẹ̀ kan, ó lọ́wọ́ ọ̀tún méjì, ìwọ ò kí ń ṣe Allah, ṣìgìdì ni wọ́n tà ń rí.
And when our Lord will come, we will recognize him.
Àwọn Mùsùlùmí wọn tí Allah bá ti dé, àwọn máa dá Allah mọ̀ sẹ́, ìwọ yóò jẹ́ Allah, ó lọ́wọ́ ọ̀tún méjì, oníwo lórí, ìwọ kọ́ làlá sẹ́.
Then Allah will come to them again and say,
Allah máa lọ, Allah máa padà wá, Allah máa wá wí pé,
I am your Lord.
Èmi ní Allah yín, ẹ̀ dáyàn mọ̀ ní, ẹ wò mí dáadáa, èmi ní Allah sẹ́.
They will say,
Àwọn Muslim máa ní pé ẹ̀
"You are our Lord."
Ah, ah, ìwọ làlá bó ṣe rí Allah rèé.
Allah will call them.
Allah wá pè fún wọn.
Ẹ wà Allah ní ọ̀rá gbé síbi kékeré yẹn níbi ọba lọ́mọ yẹn.
Allah wá pè fún wọn.
And at Sirat, a bridge will be laid across hell.
Allah máa wá pe afárá kan fún wọn tá à ń pè ní afárá Sìràtù, á wá pè fún wọn.
And I, Muhammad, shall be the first amongst the apostles to cross it with my followers.
Afárá yẹn á wá kọjá lórí iná wá lọ sí àlùjọ náà. Muhammadu ló máa wá jẹ́ aṣíwájú ẹ̀dá tó máa kọ́kọ́ gun orí afárá yẹn.
Nobody except the apostles will then be able to speak.
Kò sẹ́nikẹ́ni tó máa sọ̀rọ̀. Àyàfi Muhammadu nìkan ló máa sọ̀rọ̀, ẹnikẹ́ni ò ní sọ̀rọ̀, ẹ̀dá kankan ní sọ̀rọ̀.
They will be saying then,
Muhammadu àwa máa wí pé ńgbà náà,
"Oh, Allah, save us. Oh, Allah, save us."
Muhammadu, ah, Allah ṣàánú mi, ìjìyà ipò, iná ipò, iná ipò, iná máa jó Muhammadu, Muhammadu máa já lanta nínú iná. Ẹ gbé sókè.
There will be hooks like the thorns of Satan in hell.
Irin kan wá wà tá à ń pè nínú iná tó wà yẹn, wọ́n pè ní irin sàádà.
Have you seen the thorns of Satan?
Wọ́n níṣẹ́ ẹ mọ bí irin sàádà ìbò ṣe tó?
The people said yes.
Àwọn èèyàn ní pé bẹ́ẹ̀ ni àwọn ti rí.
These hooks will be like the thorns of Satan, but nobody except Allah knows their greatness in size.
Irin sàádà yìí, kò sẹ́ni tó mọ bó ṣe tó, bó ṣe nípọn sí, àyàfi Allah nìkan ló mọ̀.
And this will entangle the people according to their deeds.
Irin ló máa wọ ẹnu wọn lá máa jáde dì wọn gẹ́gẹ́ bẹ́sẹ̀ wọn bá ṣe tó irin gbóná.
Some of them will fall and stay in hell forever.
Àwọn kan á jábọ́ sínú iná tí wọ́n wà yìí, wọ́n á wà mẹ́ títí ayérayé.
Others will receive punishment,
Àwọn kan á gba ìjìyà,
turn into small pieces,
orí wọn á fọ́ká sí wẹ́wẹ́, wọ́n á di wọ́n á rún wẹ́wẹ́.
and will get out of the hellfire.
Wọ́n á wá ṣẹ̀ṣẹ̀ jáde kúrò nínú iná. Ẹ má bá wa lọ, ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ wa díẹ̀ díẹ̀ o.
Till when Allah intends mercy on whomever He likes amongst the people of hell.
Títí tí Allah fi máa ṣíjú àánú wo àwọn tó fẹ́ ṣíjú àánú wò nínú iná tí wọ́n wà yìí. Ẹ máa bá wa lọ.
He will order the angels
Allah máa pàṣẹ fọ́wọn màláìkà
to take out of hellfire
kán mú wọn jáde láti inú iná. Ẹ máa bá wa lọ o.
those who worshipped none but Allah alone.
Àwọn tí wọ́n sin nǹkan míì tó jẹ́ pé Allah nìkan ni wọ́n ń sìn, àwọn Muslim, Allah máa pàṣẹ fún màláìkà kan mú wọn jáde kúrò nínú iná. Ẹ tẹ̀síwájú.
The angels will take them out by recognizing them from the traces of prostrations.
Àwọn màláìkà máa wá mú àwọn Muslim jáde pẹ̀lú àmì dúdú wájú orí wọn tí wọ́n fi forí balẹ̀ fún Allah.
For Allah has forbidden the hellfire to eat away those traces.
Allah ti ṣe iná ní èèwọ̀ pé kò gbúdọ̀ jó ibi dúdú ojú wájú àwọn Muslim wọ́n ṣe ń forí balẹ̀ fún Allah.
So they will come out of the fire.
Àwọn Muslim wá jáde kúrò nínú iná. Ẹ tẹ̀síwájú.
It will eat away from the whole of human body except the marks of the prostrations.
Ó já mi lára díẹ̀. Yé, ah, àánú mi ṣe wọ́n. Iná máa ti jó gbogbo ara àwọn Muslim, á wá ku egungun, àyàfi ibi dúdú orí wọn nìkan ni iná ò ní jó. Iná á ti jó gbogbo ara wọn.
At that time, they will come out of the fire
Tó bá di àkókò náà, wọ́n á wá bọ́ta kúrò nínú iná
as mere skeletons.
Wọ́n á ti di báńsá egungun ẹran, wájú dúdú orí wọn nìkan ló wà níbẹ̀. Wọ́n wá ń lọ sí àlùjọ náà. Ìyẹn lẹ́yìn Kùránì yẹn sọ 65 dé 72. Muslim àkọ́kọ́ jóná tó lọ sálùjọ náà. Ìjẹ́ làwọn ń bèèrè pé ṣó yẹ kọ́kọ́kọ́ jóná? Wọ́n gbàwẹ̀ fàlà, wọ́n kírun fàlà. Ìyẹn làwọn ń béèrè justice fún ìyẹn àwa ọmọ Yorùbá mi wà pé bí àwọn èèyàn wá ṣe ń sin Allah tó, ṣó yẹ kó tún jóná? Ẹ wá dúró ìyà yìí, ìyà yìí pọ̀. Feel like crying for them. Ah, ẹ wá dúró ìyà tó jẹ wọ́n, wọ́n wá jóná ku egungun, àwa kò dúdú wájú egungun rè, wọ́n wá ní dúdú níbí báyìí. Àwọn ẹ̀ṣẹ̀ máa lọ sálùjọ náà, àwa ẹ̀ṣẹ̀ lọ gba 72 virgin. Kí máa kú gba 72 virgin kan, ṣé kò wá dájú kí ẹ̀ṣẹ̀ lọ jóná lọ?
Funny enough, Olówó Èkó, nínú 72 virgin, 70 ń bẹ inú náà ni wọ́n tún ti máa lọ kó wọn wá.
Àwa ẹ̀ṣẹ̀ bá wa ṣe méjì, á ẹ̀ṣẹ̀ ṣe méjì tuntun.
Àjòkú iná.
Ah, ẹ wo, àánú mi ṣe, àánú mi ṣe, àánú mi ṣe àwọn Muslim o.
So Yes sir, ẹ lè sọ̀rọ̀ báyìí.
Daddy.
Wọ́n jóná, wọ́n jóná, wọ́n jóná.
Mo fẹ́ kí
Allah yẹn Allah ya wèrè gan.
Ṣe rí àwọn ọ̀rọ̀ kan wà tí ó tóbi jù ẹnu ẹni tó sọ lọ. Nǹkan tí a bá pè ní orí, a kì í fi gbólóhùn àjàǹbàkù pé.
Allah ó ní Orúkọ Ọlọ́run.
Ṣé Allah lórí?
Ẹ ní sùúrù o, ẹ jẹ́ kí n rárá sọ ìṣẹ́jú kan tí mo fẹ́ sọ̀rọ̀ yìí o. Allah, orúkọ yẹn, ó nìkan ni orúkọ Ọlọ́run tí ó dúró, tí ò ní plural, tí ò ní singular.
Ah, ẹ má gbàgbé, ó máa ń sọ pé àwa Allah, ó ní plural o, àwa Allah.
Nínú Kò ní plural.
Ah, ó dà, mo ti gbọ́, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ó fi Ẹ jẹ́ kí n ṣàlàyé yẹn fún yín, tẹ́ ẹ bá fẹ́ gbọ́ yẹn náà tún ṣe. Ọba lásán lásán, ọba àbí èèyàn lásán lásán gan tó wà nulẹ̀, tó bá fẹ́ gbéra ẹ̀ ga, á ní àwa kínní yìí. So ìgbéga ni, kì í ṣe plural. Ṣé ó ti yé yín báyẹn àbí kò tí ì yé?
Bàbá, ṣé èèyàn lásán làlá ni? Èèyàn lásán làlá?
Mò ń sọ fún yín pé tí èèyàn lásán gan bá wà fúnra rẹ̀, tó bá fẹ́ gbéra ẹ̀ ga, á ní àwa kínní yìí, ká tó wá sọ pé Ọlọ́run fúnra rẹ̀ tó dá ọ̀run àti ayé.
Náà fi bèèrè lọ́wọ́ yín pé ṣé èèyàn lásán ni àlá náà? Ṣé èèyàn lásán làlá náà?
Ṣé ẹ̀ ń gbọ́ gbogbo, ẹ̀ ń gbọ́ Yorùbá tí mò ń sọ ṣá? Pé ẹni tó kéré jù gan ó máa gbéra ẹ̀ ga, ká tó wá sọ pé Ọlọ́run tó dá ọ̀run àti ayé àti gbogbo ohun tó wà nù ẹ̀. So kì í ṣe plural, ó fi gbéra ẹ̀ ga ní pé àwa tí a dá ọ̀run àti ayé, kì í ṣe plural, singular ni. Ó fi gbéra rẹ̀
Ẹ fàárín yẹn lẹ̀ bàbá, nǹkan tá a fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé ṣe ní máàkì lórí, torí ẹ máa jóná, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe òun láti kà fún yín yẹn, ká má waste time jù.
Kò sí yọnu, ẹ jẹ́ kó dìgbà náà. Ẹni tó bá dẹ̀ máa jẹ́ adọ́run mòótọ́nu wa, nígbà tá a bá dọ̀hùn, á lọ máa rí.
Ṣé ẹ ti lọ ṣé ẹ ti lọ́run rí ni?
Ms, nǹkan tí mo rò bí ká ṣe Ms, ẹni sùúrù, nǹkan tí mo rò bí ẹ ká ṣe, daddy, ẹ má bínú sà.
Mi ò lọ rí o, ṣùgbọ́n ní ọkàn mi, mo mọ̀ yìí pé tààràtà ni màá lọ, torí pé ẹni tó bá Ọlọ́run tó dá wa kì í ṣe ọba alábòsí, kì í ṣe àwọn.
Ẹ má bínú sà, ẹ má bínú sà, Bẹ́ẹ̀ni, àlùjànnà Firdaus, bẹ́ẹ̀ni, àlùjànnà Ms, ms, ẹ fi daddy lẹ̀.
Olówó Èkó Daddy ò mọ̀ pa Allah ò kì í sọ Ọlọ́run.
Ẹni sùúrù, ms, ẹ dúró náà, ibẹ̀ náà ni mo fẹ́ lọ, ẹ fi daddy lẹ̀. So daddy, ẹ jọ̀ọ́, ṣé Allah náà ni Ọlọ́run Elédùmarè? Mo fẹ́ mọ̀ sà.
Ṣé ẹ mọ̀ wípé nǹkan tí mo fẹ́ kí ó yé yín ni pé we are à ń lọ láàárín languages. Each language ó ní bó ṣe máa pe nǹkan kan. Allah Arabic word ni.
Ok sà, mo ní ṣé kan náà ni sà? Ẹ ṣé kan náà ni sà, daddy?
Kan náà ni.
Ok, ẹ ṣé sà. So gẹ́gẹ́ bí èmi ṣe pé mo bá yín láyé, èmi jẹ́ bí ọmọ sí yín, ẹ jẹ́ ká ṣe báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ sà, ìjẹ́ nílẹ̀ Yorùbá, téèyàn bá ń ṣe ọlọ́ṣun, tó bá lóun ò ṣe mọ́, ṣe gbọ́ pé Ọlọ́run Elédùmarè ní kí wọ́n lọ pa irú ẹni náà?
Mo fẹ́ kí nǹkan kan tí mo fẹ́ kó yé yín.
No, ẹ daddy, ẹ jọ̀ọ́ sà, ibẹ̀ yẹn ni èmi máa fi mọ̀ bí Allah àti Ọlọ́run Elédùmarè kan náà ni wọ́n. Nílẹ̀ Yorùbá sà, èmi bá yín láyé, mo jẹ́ bí ọmọ sí yín. Ìjẹ́ téèyàn bá ń ṣe Ṣàngó àbọ́lọ́ṣun, tó bá lóun ò ṣe mọ́, ṣé Ọlọ́run Elédùmarè ní kí wọ́n lọ pa sà? Ẹ jọ̀ọ́.
Ṣe rí nǹkan tí gbogbo ohun tí à ń fà tí à ń gbé sókè, tí à ń gbé
Ẹ no daddy, àfà kankan, ibẹ̀ yẹn lèmi ti fẹ́ mọ̀ bí Allah àti Ọlọ́run Elédùmarè kan náà ni wọ́n sà. Ẹ jọ̀ọ́ sà, ṣé tíyàn bá ń ṣe Ṣàngó ẹni, ẹ jọ̀ọ́ daddy, tíyàn bá jó ní Ṣàngó àbọ́lọ́ṣun, tó bá lóun ò ṣe mọ́, ṣé gbọ́ pé Ọlọ́run Elédùmarè ní kí wọ́n lọ pa sà?
Allah àti
Ẹ jọ̀ọ́ mo.
Kò sí ní tó jọ bẹ́ẹ̀.
Ẹ ṣé sà. Ṣé mọ̀ pé tíyàn bá ń ṣe Islam, tó bá lóun ò ṣe mọ́, Allah ní kí wọ́n pa? Ṣé mọ̀ sà? Ẹ ṣé sà, daddy.
Ṣé ẹ rí àwọn ibì kan, nǹkan kan wà tí ó yẹ kó yé yín.
Ó ti yé mi, mo mọ̀ pé ẹ fẹ́ sọ wọ́n dàbí pé bí ẹ da ojú Islam délẹ̀ bọ́. Ẹ mọ̀ pé òótọ́ lẹ fi kọ́ wa bẹ́ẹ̀ jẹ́ bí daddy sí wa. Ẹni ká máa sòótọ́, ẹni tóòtọ́ bá korò ju gbogbo lọ, ẹni ká sọ gẹ́gẹ́ bí akínkanjú tá a jẹ́, ká sòótọ́, kọ́ máa yàn wá jẹ, ká dúró akin, ká ṣe ohun tó yẹ ká ṣe lásìkò yẹn ló ń jẹ́ ọmọlúàbí.
Mo fẹ́ kí mo fẹ́
So bóyá jẹ́ pé ìtẹ̀já síwájú wa, òótọ́ yẹn náà adẹ́fẹ́ gbọ́ lẹ́nu yín sá. Ìjẹ́ ẹ ti ní Ọlọ́run Elédùmarè kò ní kọ́ pa ẹni tó lóun ṣọ̀ṣun mọ́ àti Ṣàngó? Allah ń sìn ó wá lẹ́ni tó bá ń ṣe Islam tó lóun ṣe mọ́ ní kí wọ́n pa. So ibẹ̀ láti máa wá rí i pé ṣé ìkan náà ni Allah àti Ọlọ́run Elédùmarè wa sà? Ẹ ṣé daddy, mo kí yín pé ẹ ṣé, ẹ kú faradà. Ẹ ṣé sà. Ló sọ̀rọ̀ sà.
Mo ń gbọ́.
Ẹ tí ẹ̀yin ni ẹ dáhùn, mo ti fi ìbéèrè yẹn lẹ̀ fún yín. Mo ní nínú Islam, Allah ní kí wọ́n pa ẹni tó bá lóun ò ṣe Islam mọ́. Ọlọ́run Elédùmarè, téèyàn bá ń ṣe Ṣàngó tó bá lóun ò ṣe mọ́ àbọ̀ṣùn, kò ní kí wọ́n pa á nílẹ̀ wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé orúkọ ló kàn yàtọ̀, pé ìkan náà ni Allah àti Elédùmarè. So báwo ló ṣe wá jẹ́ kẹ́ lè ṣàlàyé àárín yẹn fún wa sà? Ẹ ṣé bàbá.
Mo fẹ́ kí ó yé yín pé ẹ̀ ń dàpọ̀ mọ́ra wọn ni. Ọlọ́run ọba mi, àánú tó wà lára Ọlọ́run ọba mi ó ju ìyà tí ó fẹ́ fi jẹ wá lọ. Kò dẹ̀ ṣetán láti fi ẹnìkankan
Bẹ́ẹ̀ sà, daddy, ẹ mú gbọ́ nǹkan tẹ́ sọ yẹn. Ẹ hàn ibi tí mò ń sọ yẹn náà ni pé kẹ́kàn ṣàlàkẹ́ dáhùn bẹ̀yẹn sà. Ẹ ṣé, mo bẹ̀yìn sà. Ọlọ́run Elédùmarè nílẹ̀ Yorùbá, téèyàn bá ń ṣe Ṣàngó àbọ̀ṣun àbọ̀yà, tó bá lóun ò ṣe mọ́, òun fẹ́ lọ gba Islam, àbó òun fẹ́ gba Kìrìsìtẹ́nì, àbó òun fẹ́ lọ gba Guru Maharaji àbí Hindu, àbó òun fẹ́ ṣe nǹkan kan mọ́, Ọlọ́run Elédùmarè kò ní kó pa èèyàn kankan nílẹ̀ wa. Allah tí wọ́n wá gbé wá láti Saudi, ó lẹ́ni tó bá ń ṣe Islam tó bá lóun ò ṣe mọ́, òun fẹ́ filẹ̀, ó ní kí wọ́n pa fatulu, ó ní kí wọ́n pa ẹni yẹn, kó pa ní pàṣípààyọ. So ṣé kan náà ní sàdáàdì?
Ṣé inú Quran lẹ ti kà ní?
Bẹ́ẹ̀ni, ó wà nínú Quran àti inú Hadith, méjèèjì ló wà sà.
Àbí inú Hadith?
Méjèèjì ló wà, Quran àti Hadith ní sà. Kí lẹ rí sí yẹn sà? Ẹ ṣe dáadáa.
Ṣé ẹ lè fi ibi tó wà nínú Quran hàn mí?
Ok, ẹ ṣe sà. So ẹ bá wa ṣí Quran 489, kẹ́dẹ̀ bá wa ṣí Hadith Sunan Nisai 4059, méjèèjì yẹn ni ó wà. Ẹ ṣe sà.
Ṣé daddy ló fẹ́ ṣí lọ́dọ̀ wọn àbí kí n gbé sí i?
Bọ̀ àwọn náà kàn wá wò lọ́dọ̀ wọn.
Ẹ ṣe ẹ ṣe.
Quran 489 àti Sunan Nisai 4059, méjèèjì yẹn ni ẹ̀rí ẹ̀ ti múlẹ̀. But ms ta tó ṣi gan, inú mi dùn pé gbogbo wa rí pé daddy gan wọn fẹ́ dáhùn ibẹ̀ yẹn, torí wọn náà ti rí i pé Allah àti Ọlọ́run Elédùmarè kò kí ń ṣe ìkan náà. Àkọ́kọ́ tí wọ́n tó gbé Quran yẹn dé, Allah kò gbọ́ Yorùbá, a lè. Gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ bí ọmọ sí yín sà, wọ́n máa ń sọ nílẹ̀ wa pé gbogbo ibikíbi ni Ọlọ́run Elédùmarè wà, àmọ́ Allah ó níbi tẹ́ ẹ máa kọjú sí tó wà tẹ́ bá fẹ́ bá sọ̀rọ̀, ó lédè tẹ́ máa sọ fún tó gbọ́, ó lórúkọ tẹ́ máa jẹ́ gẹ́gẹ́ bí orúkọ ìran táwọn Allah ti ń jẹ́. Ó lórúkọ tẹ́ máa jẹ́ gẹ́gẹ́ bí orúkọ ìran táwọn Allah ti ń jẹ́. So ẹ̀sìn Islam kò sí fún wa. Àwa náà a rí i pé alọ́wọ̀n èèyàn wa kan tí nǹkan táwa náà ta ẹ̀ṣẹ̀ ṣèwádìí ẹ̀ tí ó rí bákan fún wọn.
Ṣé ẹ rí nǹkan tẹ́ ẹ sọ yẹn? Ọlọ́run ní kí ẹ jẹ́ orúkọ.
Daddy, àwọn mufti ló ń bá yín sọ̀rọ̀ yìí. Àwọn eléyìí kúrò ní wọ́n kúrò ní ọ̀dọ̀ọ̀dọ̀ o.
Ẹ farabalẹ̀.
Wọ́n lọ bí ẹni sùúrù ní tẹ́ ẹ bá mọ ebè lọ́wọ́ kọ́kọ́ yín, daddy, mo rí pé gbogbo tó ń sọ látàárọ̀ kò sí ètò yẹ yín bẹ́ẹ̀, ẹ wà confused gan ni.
Ẹ fi ara yín balẹ̀.
Àwọn mufti lélẹ́yìí, mufti ló ń bá yín sọ̀rọ̀ sẹ́gbọ́n náà, mufti bá ń sọ ẹ ti gbọ́. Àwọn eléyìí kọjá rọ̀dọ̀rọ̀dọ̀ o.
Ṣé ẹ rí àti gbọ́ ọ̀rọ̀ ó yàtọ̀ sí àti sọ ọ̀rọ̀.
Lọ sà, ẹ ṣe.
Àti gbọ́ ọ̀rọ̀ ó yàtọ̀ sí àti sọ ọ̀rọ̀.
Bàbá bàbá kìíní yẹn máa take time ṣe get sà, ẹ ṣe bàbá bàbá.
Ó wá Ọlọ́run fúnra rẹ̀ tí ó bá pàṣẹ pé kẹ́ ẹ ṣe nǹkan, kò ní mú yín ní gìrìgìrì, á fẹ́ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ ṣe, á wọ̀nù yín. Tí ẹ bá wá ṣe ló ṣẹ̀ṣẹ̀ máa fi yín jìyà.
Ẹ ṣe sà. So ẹ jẹ́ ká lọ gẹ́gẹ́ bí nǹkan tí daddy sọ nínú Kùránì náà, ẹni tó bá jalè, Allah àti Muhammadu ó ní kí wọ́n gé ọwọ́ ẹ̀. So a rí pé Allah tí daddy ń sọ pé ó láàánú, kò ń ṣe nǹkan tó láàánú rárá. Ó ní tí wọ́n bá mú olè, ó ní kí wọ́n gé ọwọ́ ẹ̀. Ẹni tí ò bá ṣe Islam, ó ní kí wọ́n pa nípasípayọ. Ẹni tí ó ṣẹ̀sìn tó dúró jẹ́jẹ́ náà, ó ní kí wọ́n lé wọn pa, kí wọ́n pa wọ́n. Àmọ́ ibi tá a fẹ́ lọ́sìn pé ẹni tí ó ṣe Islam, Allah ní kí wọ́n pa. Ms, ẹ bá mi gbé sókè kàkà fún wọn, Quran 489 àti Sunan Nisai 4059. Ẹ jẹ́ á lọ.
They wish you would disbelieve as they have disbelieved.
Wọ́n rò bó máa ṣe àìgbàgbọ́ gẹ́gẹ́ bí àwọn náà ṣe ṣe àìgbàgbọ́.
So you may all be alike.
Ẹ wá jọ di bákan náà, ẹ jọ ẹ níjọ jẹ́ Muslim. Ẹ máa gbé.
So do not take them as allies.
Allah wá ń ṣèkìlọ̀ fún wa pé ká má bá wọn ṣe o, ká má mú wọn lọ́rẹ̀ẹ́.
Unless they emigrate in the cause of Allah.
Àyàfi tí wọ́n bá di Muslim, tí wọ́n gba ẹ̀sìn Allah.
But if they turn away,
Tí wọ́n bá yí padà pé wọn ò ṣe mọ́,
then seize them
Ẹ gbá wọn mú bọ́wọn Boko Haram, ISIS, àwọn Al-Qaeda bó ṣe máa ń gbáyàn mú.
And unalive them wherever you find them.
Àwọn Miyetti Allah, kẹ́ẹ̀dẹ̀ pa wọ́n níbikíbi tẹ́ ẹ bá ti rí wọn.
And do not take any of them as allies or helpers.
Allah ṣèkìlọ̀ fún yín, ó ní ẹ má bá wọn ṣọ̀rẹ́, ẹ má ràn wọ́n lọ́wọ́ o. Ẹ gbé sí pápápá, Sunan Nisai 4059. Kí ló sọ?
4059.
So Allah, a rí pé nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ wa ni pé Ọlọ́run Elédùmarè tó jẹ́ aláàánú tọ́wọ́n bàbá wa ti mọ̀, bí àwọn daddy wa ìtọ́ ti mọ̀ tẹ́lẹ̀, ìgbà tọ́wọ́n àfáà wa gbé aláàdì, wọ́n wá yí mọ́ wa pé Allah yẹn náà ni Ọlọ́run Elédùmarè. Òun la ṣe sọ pé aláàánú aláàánú ni Ọlọ́run Elédùmarè.
The messenger of Allah, Ibn
Allah eléyìí kò láàánú rárá. Ẹ ṣe sàwọ́yẹ gbé sókè.
Kò láàánú abáyé. Ibn Abbas said,
Ibn Abbas ń gbé wa débẹ̀, ń ṣàlàyé pé
the messenger of Allah said,
Muhammadu òjíṣẹ́ Allah ó wí pé
whoever changes his religion,
ẹnikẹ́ni tó bá ti fẹ̀sìn Ìsìlámù lẹ̀,
unalive him.
Ẹ pa nípa sípa yọkẹ, pa nípakúpa. Ìjẹ́ ẹ jẹ́ ká wò ó, ṣé Ọlọ́run Elédùmarè ṣèbá láàánú ni? Bẹ́ẹ̀ gbogbo wa ṣe mọ̀ bẹ́ẹ̀ ni. Ìjẹ́ Allah yìí, ṣé aláàánú ni? Gbogbo wa la ti rí bá àti ẹ̀ lè dáhùn tá a lè sọ àti mọ ẹni tó jẹ́ Allah tó ní tíyàn bá jalè, ó ní kí wọ́n gé ọwọ́ ẹ̀.
So ṣé daddy ṣì wà níbẹ̀?
Ms gbé bẹ̀yẹn sí kàkà. Allah lẹ́ni tó bá jalè, ìjẹ́ ẹni tó bá láàánú. Wọ́n nu túbú ọjọ́ mélòó kan, ó yẹ ẹ̀nà lẹ́gbàá kan, ó yẹ ẹ̀fílẹ̀ dáríjì, aláàánú nìyẹn. Wọ́n ẹni tó ní tẹ bá mú olè, ó ní kẹ́ gé ọwọ́ ẹ̀. Ah, ẹ wò hàn so.
Nǹkan tí mo fẹ́ kí ẹ mọ̀ ni wípé tí mọ̀ ni wípé àwa gan tá a jẹ́yàn lásán, tí àwa gan tá a jẹ́yàn lásán, tá a bá ṣe òfin wípé má ṣe nǹkan báyìí, ìjìyà ẹ̀ nìyí, ìjìyà yẹn ó máa dẹ́rù bà wá láti má ṣe nǹkan yẹn, débi pé olúkálùkù máa sá nídìí ẹ̀, kò ní ṣe. Ìwọ tó o bá dẹ̀ ṣe é fúnra rẹ̀, ìwọ náà ti rí pé repercussion ẹ̀ high. That is the way I want all of you to be thinking.
Bàbá
Bí ms nǹkan tí daddy sọ fún wa ń sìn pé wọ́n ní Allah kan fi dẹ́rù bà wá ni, kò ń ṣe pé Allah ní kí wọ́n pa wá lóòótọ́. So daddy, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni báyìí sìn wọ́n ti wá ń pa àwọn èèyàn káàkiri, ṣé Kùránì yẹn ni ò wá yé wọn sà ni, àbí wọn ò gbọ́rọ̀ Allah dáadáa, daddy?
Wọ́n pààyàn.
Gbogbo àwọn tí wọ́n ń pa èèyàn kiri, ẹ mọ̀ yìí pé kì í ṣe religion ni wọ́n ń tẹ̀lé.
But daddy, Kùránì láti kà, nǹkan tí wọ́n ń lò ní àti kà yìí, wọ́n ní kó jíyàn gbé, tẹ́ni yẹn bá bẹ̀bẹ̀, tó ẹni yẹn bá ti ń kírun, kó fẹ́ nìyẹn lẹ̀, àmọ́ tẹ́ni yẹn ò ní gbà, wọ́n ní kí wọ́n pa ẹni yẹn.
Àníṣe ó yẹ kẹ́ ẹ rí i fúnra ara yín mọ̀ ẹ́ pé practically, Haúsá tó ń pààyàn tán lọ kó àwọn èèyàn wá tí wọ́n ń pààyàn, kì í ṣe religion ni wọ́n ń bá deal.
Ok, mo ti gbọ́ daddy. Daddy, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn pé Daddy, ẹ má bínú daddy, ẹ̀ ń sọ pé Kùránì yìí Allah kan fi dẹ́rù bà wá ní sà, ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ nìyẹn?
Wọ́n fẹ́ wọ́n fẹ́ gba ilẹ̀ yín ni. Wọ́n fi dẹ́rù bà yín pé kẹ́ ẹ má fi débẹ̀ ni.
Ok, ká má fi Ìsìláàmù lẹ̀, Allah tún dẹ́rù bà wá, ẹni tó láàánú ó tún dẹ́rù bà wá. Ah. So daddy, ẹ ṣe. Èmi náà rí pé ẹ mọ̀ pé torí bẹ́ẹ̀ ṣe jẹ́ bàbá wa, ẹ mọ̀ pé a kàn rọra ń yọ ọ̀rọ̀ sọ, à ń yọ ọ̀rọ̀ sọ ní sà, but mo mọ̀.
Ṣé ṣé rí ṣé rí nǹkan tó ṣé ẹ ní sùúrù. It's a very straightforward, this is a very straightforward thing. Ọlọ́run ò fi tipátipá mẹ́nìkan.
So ok, ẹ̀hún pẹ̀lú ìtọ́sọ ms fi máa di ẹ̀sìn
Ṣé
Quran eight thirty nine.
ẹyọ kan ẹ̀sìn Islam, 8:39, 37, ẹ bá wa kà.
Ṣé ẹ mọ̀ pé tí Ọlọ́run ló dá gbogbo wa?
So ẹ má bínú sà, ẹ má bínú. Ìgbà tẹ́ ẹ̀ sọ pé Allah ń dẹ́rù bà wá.
Jẹ́ kí n ẹ jẹ́ kí n make a statement mi.
Ok, ẹ ṣe. Allah ń pàṣẹ nù.
Mi ò waste time Kí n má fi waste time yìí náà ni. Tí ó bá wu Ọlọ́run kí gbogbo wa kí a gba òun gbọ́, ká dẹ̀ máa sìn ẹ̀sìn ẹyọ kan, kún fáyà kún ló máa wí.
Fáyà kún ló máa wí, ẹ máa ṣe, ẹ dẹ̀ máa ṣe.
Ẹ máa
Ó set olúkálùkù free. Ẹni tó bá ṣe báyìí, á rí báyìí. Ẹni tó bá ṣe báyìí, á rí báyìí. Ẹni tó bá wù kó máa ṣe ní tó fẹ́ ṣe.
Nǹkan tẹ́ ń sọ yẹn ò sínú Quran, bàbá.
Ẹni tó bá ẹni ẹ́
Nǹkan tẹ́ ń sọ yẹn ò sínú Quran ìṣẹ́, irọ́ lásán ní táwọn àfáà bá ti sọ bẹ́ẹ̀ fún yín, kò sínú Quran. Quran 8:39, ó ní ẹ jà wọ́n lógun títí kò fi ní sí ìfòòró mọ́, tí gbogbo ẹ̀sìn yóò sì jẹ́ ti Allahu pátápátá.
Allah ní kẹ́ ẹ jà wọ́n lógun tí kò fi ní sí ẹ̀sìn kankan lórí ilẹ̀ mọ́, tí gbogbo èèyàn fi máa di Muslim, tí wọ́n máa di ẹ̀sìn Islam.
So kí wàá ní nǹkan tí bàbá yìí ń sọ?
Allah kan náà ló sọ̀rọ̀ nínú Quran 2 kinní kan tó ní kò sí dandan, kò sí ọ̀ranyàn nínú ẹ̀sìn Islam níwájú, ìgbà tó ń parí ẹ̀ tí èrò ti ń pọ̀ ló padà pàṣẹ ilé. So daddy, Nǹkan tá à ń sọ, ó yé wa pé àwọn àáfàá ni wọ́n ti ṣàlàyé àwọn nǹkan yìí, àmọ́ nǹkan táwa náà ṣe lóòótọ́ ni pé àwọn àáfàá náà ló káwa náà kéwú.
So
Gbogbo nǹkan tó sọ fáwa náà làwa náà ń gbọ́ tẹ́lẹ̀. Àwa ṣèwádìí fúnra wa. Ìgbà táwa bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí làwa pé gbogbo nǹkan táwọn àáfàá sọ fún wa pátá, dé ibi ìrun kíkí, irọ́ ni. Ibi àwẹ̀ gbígbà, irọ́ ni. Muhammadu ò mú nǹkan kan wá lẹ́yìn pé Muhammadu dé, ó bá ọmọ kékeré sùn, Aisha. Muhammadu bá òkú sùn. Muhammadu jalè, wọ́n já sí òò. Muhammadu ó mú ọkùnrin kan, ọmọ kékeré Hasan, nínú mọ́ṣáláṣí, ó gbé okó ẹ̀ sẹ́nu. Muhammadu ó bá lùjọ̀nú sùn. Muhammadu, àwọn àbúrò ìyá ẹ̀ àtàna ẹ̀, ó bá wọn sùn lẹ́yìn. So a rí pé gbogbo aburú ilé ayé ni Muhammadu mú wa. Muhammadu ò ní dáadáa kankan ní ilé ayé yìí, àmọ́ àwọn àfáà sọ fún wa pé Muhammadu ló dáa jù nínú gbogbo ẹni tí Ọlọ́run dá. A wá padà rí pé gbogbo nǹkan táfáà sọ fún wa, irọ́ pọ́nbélé ni látòkè délẹ̀. A dẹ̀ tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí wa. Òun la fi bọ́ta pé pẹ̀lú ẹ̀rí la fi máa ń ka nǹkan tá a bá fẹ́ kà síta sà. So
Gbogbo àwọn ẹ̀rí tẹ́ wá ń kà fúnrara yín gan, ẹ mọ̀ ẹ́ pé ẹ fi kún ẹ̀dẹ̀ yọ kúrò ńbẹ̀.
Àfikún sàdádì bàbá ṣe kà bẹ́ẹ̀ ló ṣe rí sà.
Ẹ má wọrí, Ọlọ́run tó wà ńbẹ̀ lánàá ó ló máa wà ńbẹ̀ lọ́la.
Daddy, Ọlọ́run yàtọ̀ sí àlá sà.
Gbogbo nǹkan tẹ́ ń sìn.
Ẹ má bínú sà. Ọlọ́run yàtọ̀ sí àlá.
Ẹ́
Ibẹ̀ yẹn gan láti sọ tí mo fẹ́ kó yé ń tẹ́ tó lọ. Ọlọ́run yàtọ̀ sí àlá.
Ta ni Ta ni ó create ọ̀run àti gbogbo ohun tó wà nù ẹ̀?
Gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ bí ọmọ sí yín, Ọlọ́run Elédùmarè ló dá ilé ayé àtọ̀run àti gbogbo nǹkan tó wà nú ẹ̀.
In the language of Arabs, Allah ni wọ́n mọ̀ sí Ọlọ́run.
Táwa wá jẹ́
Daddy, gẹ́gẹ́ bẹ́ ṣe jẹ́ àgbàlagbà sí wa, ẹ ẹ̀ lè tú Ọlọ́run Elédùmarè sí Lárúbáwá, bẹ́ẹ̀ lẹ ẹ̀ dẹ̀ lè tú àlá, ẹ ẹ̀ lè tú sí Yorùbá. Allahu Akibaru, Allahu Akibaru, wọn ò tí ì sọ. Wọ́n máa ń pèrún ní èdè Yorùbá. Ẹ lọ gbọ́ ìrun tí wọ́n máa ń pè. Wọ́n á ní ó yẹ wá kírun, ó yẹ wá kírun. Wọ́n á ní ẹ tara ṣàṣà, ẹ wá wọkọ̀ ọ̀la. Tó bá ti débi àlá, àlá ni wọ́n máa ń pè. Mí ì tí ì gbọ́ kọ́ wá tú sí Yorùbá. So àlá yẹn kò ṣeé tú sí èdè Yorùbá. Tẹ bá ka Kùránì Yorùbá náà, wọ́n máa ní Aláwù. Ní English, gbà tó fẹ́ kọ́ àlá, ọmọ sí Lárúbáwá yẹn náà lọ fi kọ́. Lárúbáwá fẹ́ pè àlá lọ́dọ̀ tiwa, àwa fi yú sí Aláwù.
That is the only name. That is the only
Ẹ dájú kílẹ̀ tẹ ẹ máa gbọ́, kílẹ̀ tẹ̀yìn wá ń fẹ́ yí Ọlọ́run Elédùmarè sí àlá. Àlá ò lè kúrò lálá, àlá ni àlá sà.
Nítorí pé èdè tiwa tó jẹ́ Yorùbá, ó rich dé level tó jẹ́ pé ó máa ń pọ́n nǹkan lé ju gbogbo èdè tó kù lọ.
So daddy, kí ló dé tí ẹ wá fẹ́ mú àlá, ẹ wá fẹ́ yí sí ti ọ̀dọ̀ wa sà?
Kò sí, tá a bá fẹ́ sọ Yorùbá, tá a bá fẹ́ kó yéra wa.
Ms, so mo ti ṣetán pẹ̀lú daddy, àmọ́ ti tó lọ. Daddy, ṣẹ́ mọ̀ pé Muhammadu ó gba ìyàwó ọmọ tó gbàtọ̀? Ìjẹ́ṣẹ́ wá rí àpẹẹrẹ kankan tó dáa?
Kò gba Kò gba ìyàwó ẹ̀.
Ó gba ìyàwó ẹ̀, ọmọ tó gbàtọ̀, ó gba ìyàwó ọmọ yẹn.
Ìyẹn ní sùúrù, ó ìyẹn kọ ìyàwó ẹ̀ sílẹ̀ ni.
Ok, so daddy, ẹ jẹ́ n ṣe báyìí. Tí bá mú yín gẹ́gẹ́ bí daddy, tí mo pàdé yín nílùú òyìnbó, tí mo lè jẹ́ bí ọmọ sí yín, mo ń ṣe bí ọmọ sí yín, mo tún gbé lọ́dọ̀ yín fún bí ọdún 6, mo wá fẹ́ obìnrin kan, mi wàá fẹ́ obìnrin yẹn, mo wá kọ obìnrin yẹn sílẹ̀. Ìjẹ́ṣẹ́ lè fẹ́ gẹ́gẹ́ bí mo ṣe ti ń pè yín bàbá, bàbá mi, bàbá mi, bàbá mi? Ìjẹ́ṣẹ́ lè fẹ́ ọmọ náà sà? Inú mi dùn, ẹ máa gbọ́, inú mi dùn sà pé ẹ ti mọ̀, àmọ́ ó jẹ́ nǹkan tó le torí pé ẹ ti ṣe ẹ̀sìn fún bíi 20 ọdún or 30 ọdún, ẹ ti pẹ́ nú ẹ̀sìn.
Àwọn nǹkan tí kì í
Àwa náà ráwọn tó jẹ́ bí ẹgbẹ́ wa tí wọ́n ti pẹ́ ń bẹ̀, tó jẹ́ pé a fẹ́ yọ wọ́n kúrò ń bẹ̀, àmọ́ ó nira fún wọn.
Ṣe rí
But inú mi dùn pé ó ti padà yé yín. So ká kan so ẹ ṣe gbogbo lé mi ti ṣetán pẹ̀lú daddy.
So, daddy, the most important thing tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ dàgbà jù wá lọ, and nǹkan tó tẹ̀ ti sọ fún yín nínú Islam náà ni ẹ ṣì ń gbé kiri. Ibi tí issue wà gangan nìyẹn. And ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, kókó tẹ́ fi rán wa lọ sílé kéwú náà ni pé tá a bá rí àwọn nǹkan tí ò bá dáa, ó yẹ káwa náà lè sọ. Tẹ́ bá rán wa lọ school, nǹkan tẹ́ fẹ́ ká mọ̀ náà ni pé ká ní knowledge. Ibi tí ẹ̀yin tẹ́yin ríran dé, ibi tẹ́ ẹ dé, káwa tún nímọ̀ jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn. Now, ẹ̀sìn yìí, wọ́n wá fi scam àwọn bàbá wa ni. Àwa dẹ̀ wá ti lọlé kéwú, àti try àti research, àti ka oríṣiríṣi nípa nǹkan yìí, àti rí wípé irọ́ lásán ló wà ńbẹ̀. Àti rí wípé Allah ò kì í ṣe Ọlọ́run. Àti rí pé Muhammadu kò kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run. Allah tó ń bá sọ̀rọ̀ gan ṣì gidi ni. Muhammadu ló ń sọ̀rọ̀, ló ń sọ wípé Jubril sọ pé Allah sọ pé. So gbogbo àwọn nǹkan tá à ń sọ fún yín yìí, mo mọ̀ ó lè rí bákan lára yín, àmọ́ òdodo làwa ń sọ fún yín. Òdodo ni. Allah ń sọ wípé ẹ tí ìyá yín, bàbá yín ò bá ṣe Islam, ẹ̀yin ọmọ, kẹ́ ẹ má tún ṣe, kẹ́ ẹ má bá ṣe. Ọlọ́run ò lè sọ bẹ́ẹ̀. Ìfẹ́ lọlọ́run.
Ṣe understand? So tẹ́ bá ti mọ gbogbo àwọn nǹkan yìí, mo mọ̀ pé ó ṣàjòjì ni pé àwọn nǹkan tá à ń sọ yìí tẹ́ ń gbọ́ yìí, à kò possible. Allah lẹ ti mọ̀ as Ọlọ́run láti jọ́ yìí. Allah ò kì í ṣe Ọlọ́run. Gbogbo nǹkan táwọn àáfàá dẹ̀ ti sọ fún yín tó máa sọ pé Ọlọ́run sọ pé inú Àlùkùránì, irọ́ ni. Allah ò kì í ṣe Ọlọ́run, ṣìgìdì àwọn Lárúbáwá ni, olúwa ilé Kàbá ni. Ẹ mọ àwa la sì di ẹnu yín mú báyìí sí kẹ́ ẹ lè gbọ́ nǹkan tá à ń sọ. Ṣe understand? So ẹ má jẹ́ kí ó rí bákan bákan lára yín. Ẹ ti rán wa lọ lé kéwú, àti lọ, àti ti rí àwọn nǹkan tí ó wà ńbẹ̀, àti wá sọ fún yín. Àwọn tó kọ́kọ́ kéwú lánàá, àwọn ni wọ́n ṣe ìjàmbá yìí fún wa. Ó yẹ kí wọ́n délé kán sọ fáwọn òbí wa pé à kéwú tẹni ká lọ ké yìí, nǹkan yìí ò dáa o, irọ́ ló wà ńbẹ̀ o. Àmọ́ wọn ò sọ bẹ́ẹ̀. Nǹkan tó fà á díẹ̀ ni pé wọ́n ti waste ọ̀pọ̀lọpọ̀ ọdún, wọ́n ti fi ṣòfò. Ibi tó yẹ kán ti lọ kọ́ṣẹ́, ẹni tó yẹ kó lọ kọ́ṣẹ́ tí ò kọ́ṣẹ́, tó lọ ọdún 7, ọdún 8 ńlé kéwú, ó máa fẹ́ máa fi kéwú yẹn, á fẹ́ máa fi jẹun. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn, torí pé àwọn people yìí, àwọn tó jẹ́ àfáà yìí, ọwọ́ wọn tutù, wọn ò lè ṣiṣẹ́, ọ̀lẹ ni wọ́n. They are very lazy. Wọ́n kàn fẹ́ máa jẹ, wọ́n fẹ́ máa gba owó sàárà, kán máa ka kúlẹ̀ aláwọ̀, kán máa sin òkú, kán máa wábi tó ti ń sọ ọmọ lórúkọ kiri. Wọn ò lè ṣiṣẹ́. Òun ni ò jẹ́ kán sọ òdodo nípa nǹkan yìí. Àwọn Fúlàní tẹ̀ ti sá sábẹ́ ẹ̀sìn yìí. So ẹ̀sìn Islam yìí sà, ẹ̀sìn irọ́ ni, ẹ̀sìn àwọn ẹni òfò ni. Allah ò kì í ṣe Ọlọ́run. Ṣe get? Muhammadu òjíṣẹ́ Allah ni, ṣìgìdì dẹ̀ ni Allah yìí. Gbogbo ọ̀rọ̀ tó wà nínú Quran tá à ń kà yín náà rí báyìí pé ọ̀rọ̀ Ọlọ́run ò lè sọ gbogbo ọ̀rọ̀ yìí. So yes sir, a máa ní láti dúró fún yín níbi tá a bá dé yìí. Ó wá kù sí yín lọ́wọ́ láti tún èrò ara yín pa. Tó bá sì ṣeé ṣe fún yín láti yí padà, ẹ yí padà. Tẹ bá dẹ̀ sọ pé inú iná yẹn náà lẹ fẹ́ wọ̀, kò sẹ́ni tí ó máa mú yín sí i. Àmọ́ àwọn
Daddy, ẹ mi adẹ̀fẹ́ kẹ́ mọ̀ pé kò sí àdúrà kankan nínú Quran, sir.
Àwọn generation tó ń bọ̀ làwọn ò fẹ́ kí wọ́n jù.
Nǹkan tó máa ń ké fókù náà kò níwúlò pẹ̀lú òkú. So ẹ ṣé sir, daddy, ẹ ṣé akin.
Bẹ́ẹ̀ ni. So gbogbo bọ́jẹ̀ ṣe ń sin òkú, bọ́ ṣe ń sin ọmọ, bọ́ ṣe ń gbogbo àwọn Sabians ló ń sin òkú báwọn mùsùlùmí ṣe ń sin òkú.
Àwọn Sabian ló ti ń ṣe bọ́ ṣe ń gbàwẹ̀, bọ́ ṣe ń kírun, àwọn Sabian ló ní.
So gbogbo àwọn nǹkan yẹn, irọ́ lásán ni.
Muhammadu mú nǹkan tuntun kan wá sáyé. Ẹ ṣé.
Idolatry ni ní Islam. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn, daddy. A ti gbìyànjú fún yín o, torí pé ẹ jẹ́ bàbá wa náà la ṣe try láti
Wọ́n fẹ́ bá wa sọdọ́ tó lọ. So akin, daddy, ẹ ṣé, ẹ kú.
Wọ́n máa tan mic sí.
Ṣé ẹ rí, ìwọ̀nba gbólóhùn ẹyọ kan ni mo kàn ní fún yín. Tẹ́ bá rí i pé dáadáa ni ẹ dojúkọ, Allahu alam, ẹ múra sí i. Tí ẹ bá dẹ̀ rí i pé ibi tí wọ́n tọ́ yín sọ́nà sí, ẹ tí ì mọ̀nà dé tó bó ṣe yẹ kẹ́ ẹ mọ̀nà tó, ẹ kọjú mọ́.